أسايا رباه عفوك إني بهمك جلايا نزعت أسرار قلبي.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
وأشتكي طي صدري دربا سحيقا.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
لم أدر ما منتهايا، لم أدر يأسي فيه، ولا عرفت هدايا، ولا عرفت ظلامي، ولا عرفت ضحايا، ولا لغيرك دوايا. يا رب يوما إليك أنت صباحي وصف درب مسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا. إليك أنت صف درب مسايا، فاسكب ضياءك إني.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah, alhamdulillah, wassalatu wassalamu ala asrafil sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanallahi, alhamdulillah, la ilaha illallah, wallahu akbar, wallahu akbar, wallahu akbar, la hawla wala quwwata illa billah. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba àṣìkánmákù, ọba tó jẹ́ wípé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tún kàn, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún wà ní. Ọba tó ṣe sánmọ̀ tí ò yẹ̀ lé wa lórí, tó dá ilẹ̀ tí ò rì mọ́ wa lẹ́sẹ̀, kábíyèsí Allahu akbar kabira jalla jalaluhu wal ikrami. Ọba tó dá èèyàn, tó tún dá ẹranko, tó dá iwin inú igbó, tó tún dá àwọn àlùjọ̀nú, tó wá ní kí àwa èèyàn ká máa tún wá jẹ́ olórí gbogbo wọn náà, kó lè máa wúlò fún wa nínú ìgbésí ayé wa náà ni. A dúpẹ́ fún Ọlọ́run yìí, Allahu subhanahu wa ta'ala, ọba tó ju ọba lọ, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó ju àwọn tá a máa ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ọba tó máa ń gbé ọba mì, ọba tó tún máa gbé ìyá ọba mì, Allahu akbar. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó ṣọ́ wa títí di àkókò yìí. Àwa ti ara Ọlọ́run Allahu subhanahu wa ta'ala, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà tó wà ní, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà tó wà ní, lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala ọ̀fun. Alihamdulilayi. Gbogbo etí tó ń gbọ́ mi, bóyá lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí gbogbo nǹkan tí Ọlọ́run tó ṣe fún wa, èyí tá a lè sọ àti èyí tí a lè sọ ni, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala. Alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Àwa ti ara Ọlọ́run Allahu subhanahu wa ta'ala, akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkà àtìgá ọlá Ọlọ́run ọba kó lọ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tí Ọlọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán oore náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín. Ibikíbi tí ẹ ti ń wò mí, ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ àti ẹ̀yin tẹ́ tún máa wò mí lọ́jọ́ iwájú tàbí ẹ̀yin tẹ́ tún máa wò mí later. Àánú Ọlọ́run ọba abẹ́ Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó lé wa bá. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó má jẹ́ kán gbókù ọmọ ká wa mọ́lé. Lílọ bíbọ̀ wa ká má ṣe lọ́wọ́ òfìfo. Àwa abẹ́ Allah subhanahu wa ta'ala nínú ẹ̀sìn Islam tá à ń ṣe yìí, kọ́lọ́run kó wá fi ẹ̀sìn náà kó fi rọ̀ wá lọ́rùn. Àpadà sí aburú kò ń ṣe pé ó lówó kò lówó mọ́, kò wá ń ṣe pé ó ti bímọ kò bímọ mọ́, kò ń ṣe wípé bóyá ó kọ́lé kò wá tiẹ̀ wá nílé mọ́, bí òun ṣe wípé ó ti wà nínú ẹ̀sìn ó wá lóun ò ṣe mọ́. Àpadà sí aburú tó pọ̀ ní abẹ́ Allah subhanahu wa ta'ala kó má jẹ́ kó kan orí kankan wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Akíra wa ní kí ọlá, ìkí ọlá, ìkí tá a máa kíra wa lọ́jọ́ gbèǹde àlìkí àmọ́ wípé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Please, ẹ̀yin tẹ́ bá ń join ní wa, ẹ jẹ́ ká share, ká lè sọ fún àwọn ọ̀rẹ́ àti àwọn ẹbí wa wípé a ti tún ti dé bí a ṣe máa ń dé. A ti bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Èyí tá a máa sọ lọ́jọ́ títí òní náà, èyí tó bá jẹ́ pé ó kù díẹ̀ káàtó láti ọ̀dọ̀ ara tèmi ló ti pa. Bọ̀ èyí tó bá jẹ́ pé bóyá mo sọ tó máa wà òkè fún Allah subhanahu wa ta'ala, kó má fi ládẹ̀, kó má fi dùn èmi àti èmi tí mò ń sọ àtẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ mi. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣì wá lọ́nà. Ihdina siratal mustaqim. Àfinimọ̀nà ní Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó wá fi wá mọ̀nà, kó má ṣì wá lọ́nà láéláé. Ọlá títóbi, ọlá agbára, ọlá la hawla wala quwwata illa billah. Now, Mi ò ní fẹ́ jẹ́ ká gbára wa ní àkókò púpọ̀ lórí topic tá a fẹ́ sọ ní ọjọ́ títí òní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níjẹta wípé a máa padà bọ̀ láti lè wá tún wá yànnàná ẹ̀ sí. Àwọn nǹkan kan tí mo sọ, kí ló mú mi láti sọ? Kí ni àwọn nǹkan tí mo rí? And ẹ dẹ̀ jẹ́ kí a kọ́kọ́ wá ní nínú ọkàn wa wípé nǹkan tí mo fẹ́ sọ yìí, nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò sọ wípé mo ní hadith tí mo fẹ́ fi back ẹ̀. Mi ò sọ wípé Quran wà tí mo fẹ́ fi back ẹ̀. This is my own opinion. Opinion tèmi nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárín àwùjọ Mùsùlùmí níbi tílẹ̀ èní yìí mọ́ dé, òun ni nǹkan tí bí ìgbà tó jẹ́ pé àwọn èèyàn sọ pé wọ́n ṣe survey, wọ́n gbá research, wọ́n wò wípé kí ló ń ṣẹlẹ̀. For example, nísìnyí ìgbà tí pandemic wà, wọ́n sọ wípé àwọn èèyàn iye báyìí ló máa kú, èèyàn iye báyìí ló máa affect. Wọ́n ń ṣe research ni. According to my own research, òun leléyìí ń sìn. Possibility wà kẹ́lòmíì faramọ́, ó dẹ̀ ṣeé ṣe kẹ́lòmíì máa faramọ́, kò sí ìjà ń bẹ̀. A máa fi ìdí àwọn research tèmi gbà máa fi múlẹ̀. Lórí wípé lákọ̀ọ́kọ́ ni wípé mi ò pera mi ní àáfà, mi ò sọ wípé àáfà kọ́ ni mí, mi ò ń ṣe àáfà. Ó ní ẹni tó ń wá ìmọ̀ ni mí, mo dẹ̀ ṣì wà lórí wípé mo ṣì ń wá mọ̀ náà. Alihamdulilayi Rabbil Alamin wípé nínú ìmọ̀ tí mò ń wá náà, òun náà ni mo ṣe fi wà nínú ẹ̀sìn yìí náà títí di ọjọ́ títí òní. Tí mo dẹ̀ ṣì ń wá lọ náà, torí pé mò ń rí àwọn àrídájú wípé ẹ̀sìn tí mo fi sílẹ̀ kí n tó wá gba Islam, wípé ẹ̀sìn yìí òun ló pure jù, ẹ̀sìn yìí òun ló máa gbé mi tí máa fi rí àánú Ọlọ́run ọba. Nínú àwọn research tí mo ní mo gbá fún ara tèmi nìyẹn o, tí mo dẹ̀ ṣì máa ń continue láti máa gbà lọ. Àbí Allah subhanahu wa ta'ala kó má jẹ́ kí ẹsẹ̀ wa kó yẹ̀ láéláé ń bẹ̀. Now, ní àkọ́kọ́, àwọn èèyàn pè mí lẹ́yìn ìgbà tí mo ṣe program ìjẹta tán. Mo gba call níjẹta yẹn, mo gba calls ní àná náà. Kí ló dé, kí ni àwọn èèyàn sọ nípa ní mo sọ wípé àwọn àáfà Nàìjíríà wípé kò sí àáfà tó dáa ní Nàìjíríà? No, bí mo ṣe sọ kọ́ nìyẹn. Mo ní 80%. Tẹ bá padà láti lọ wo fídíò yẹn, mo ní 80% àáfà tó wà ní Nàìjíríà lọ́jọ́ títí òní lọ́wọ́lọ́wọ́ yìí, wípé 80% nínú wọn, wọn kì í, brother ló yẹ ká máa pè wọ́n, wọn ò tọ́ sí ẹni tó yẹ ká pè ní àáfà. Báwo la máa sọ pé kò sí àwọn àáfà? Àwọn àáfà ti wà kán tó bí àwa, èèyàn dáadáa ni wọ́n. Àwọn àáfà tán tún fi ẹsẹ̀ Islam, tán fi mú ẹsẹ̀ àwa Mùsùlùmí tán fi rinlẹ̀ nínú Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá. Wọ́n ní tọ́mọdé ò bá bá tàn á bá àrọ́bá. Tí àwa ò bá tí ì wọnú Islam nínú ìgbà yẹn, bọ̀ à ń gbọ́, a mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tá a tẹ̀ tún wá gba Islam náà, a tún mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyẹn ni àrọ́bá wípé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Tá bá sọ pé kò sí àáfà tó darí Nàìjíríà, ibo la fẹ́ fi irú àwọn bàbá Lágége sí? Ibo la fẹ́ fi àwọn tán bá wọn ṣe ayé, ibo la fẹ́ fi wọ́n sí? Kọ́lọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. Kọ́lọ́run kó bá wa fi àlùjọ́nà Fìdáùsì, kọ́lọ́run túbọ̀ bá fi ta wọ́n lọ́rẹ. Àtàwọn tán jọ lò gbàǹgbà náà àti nínú àwọn set wọn náà tán ṣì wà ní orílẹ̀ alàyè. Bẹ́ẹ̀ náà ni àwọn àáfà tí èmi ò mọ̀ ọ́, tí mi ò lè dárúkọ, tí mi ò mọ orúkọ wọn, tán ti kọjá ọ̀, tán ṣì wà lórí ilẹ̀ alàyè. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣíjú àánú ẹ̀ wò wọ́n. Báwo lèèyàn máa sọ pé kò sí àáfà tó dáa ṣé lórí ilẹ̀ alàyè yìí báyìí ń sìn? Àwọn bàbá Lówòrò ńkọ́? Àwọn bàbá Lówòrò náà a yìí ń gbọ́ iṣẹ́ dáadáa tó ń ṣe, á ti mọ iye àwọn tí àwọn yẹn ti kọ́ lọ́mọlé kéwú. Bẹ́ẹ̀ náà la ṣì ń gbọ́ àwọn àáfà tó jẹ́ pé àwọn àáfà àyọlò. Mélòó mélòó la fẹ́ máa dárúkọ wọn bẹ́ẹ̀ yẹn? Àwọn yẹn tún ti kọjá lọ sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Tó jẹ́ pé tí àwọn ọmọ wa, àwọn ọmọ wọn gan tó máa ń bá wa ṣe program, ló máa ní àwọn ọmọ ẹ lágbájá, ọmọ àáfà lágbájá ni, tán dẹ̀ ń sọ̀rọ̀ àwọn bàbá wọn ní ti dáadáa. Bọ́jú gbogbo ẹ̀ lọ, ṣé àwọn tán wà ní òde ìsìnyí, àwọn àáfà ìsìnyí, àwọn àáfà sàwáwù ìsìnyí, ṣé ó ń ṣe báwọn àáfà àná ṣe ṣe? Ibi tá à ń lọ nìyẹn. Àwa yìí la a good gan láti lè sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́sìn míì. And ẹ má gbàgbé lórí program tèmi ń ṣe yìí, Mo máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Christian, bẹ́ẹ̀ náà là ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mùsùlùmí. Tẹ bá lọ wo àwọn topic kan ta treat bóyá bíi last year, tẹ máa rí àwọn fake pastor, fake alfas. Àwa lè máa sọ̀rọ̀ nípa àwọn pastors, àwọn alfas, ká wá rí nǹkan táwọn tiwa náà ṣe tó kù díẹ̀ káàtó, àti wípé àwa kọ́ la gbé àwọn àáfà tiwa síta. Àwọn àáfà wa fúnra ra wọn, àwọn ló ń gbéra wọn síta ń sìn. Gbogbo ilé tẹ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like, ẹ jẹ́ kí n rí yes or no tẹ bá ń gbọ́ mi, tẹ bá ń gbọ́ mi dáadáa. Àwọn àáfà ìsìnyìí, àwọn ló ń gbéra wọn sí, àwọn ló sọra wọn di online àáfà. Àwọn àáfà tá a sọ wípé tá a bá tiẹ̀ mọ̀ wọ́n, tá a bá rí wọn rí, tá à ń gbọ́ ròyìn wọn yìí, àwa rí, a gbọ́, a dẹ̀ ń rí iṣẹ́ ribiribi tó ń lọ́ ṣe lórí àwọn tán ti kọ́ lẹ́kọ̀ọ́. But àwọn tó ń wà ń sìn yìí, àwọn ò kọ́ èèyàn ní ẹ̀kọ́ mọ́. Èèyàn mélòó ló ń kọ́ ní kéwú? Èèyàn mélòó ló gba kéwú lọ́wọ́ wọn? Níwọ̀nba nǹkan tí èèyàn bá mọ̀ gan, níwọ̀nba làákàyè tí Allah subhanahu wa ta'ala tó bá fi jogún fún ẹ, ó ní tó kó jẹ́ fatia lásán ló mọ̀, tó dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, tó bá tún kọ̀yàn tàbí tó ń wo báwo ni mo ṣe lè lò ó, báwo ni àyà yẹn, báwo ló ṣe wá, tó mọ inú àtẹ̀yìn ẹ̀, àáfà náà nìwọ náà, ó lè fi kọ́ ẹlòmíì. Nínú àwọn àáfà tá à ń sọ yìí ń sọ àwọn àáfà òde ìsìnyí, àwọn àáfà Facebook, àáfà ń sìn, mo fẹ́ lè ní ìmíì nínú wọn gan ọmọ wọn lọ́ọ́ lè kéwú, because wọn ráyè àti ẹ̀ ti wo inú ilé ara wọn gan. Allah subhanahu wa ta'ala dẹ̀ sọ nínú Alukuran Kẹrim pé ká má ṣọ́ra wa mùsùlùmí. Kódà gan sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo ní kó jíṣẹ́ fún wọn ni bọ̀. Nísìnyí a fẹ́ múra wa nípa ni, nísìnyí àwọn èèyàn fẹ́ mú wa tìpátìkùkù lòun láti fi ṣe, lòun láti fi jẹ́ followers tèmi, torí pé ọ̀dọ̀ tèmi ló pure pure jù. Wọ́n ti wá sọ gbogbo kinní yẹn di nǹkan tó jẹ́ wípé àwọn ẹlẹ́sìn míì gan kò sígbà tán ní jàre lára wa. Nínú ibi tí àwọn àáfàá tó ń bá ẹ̀sìn lọ, tó ń bá Islam, tó ń bá Mùsùlùmí, tó ń bá gbogbo ẹ̀rọ lọ́wọ́ ẹ̀, kò sígbà tán ní jàre, because gbogbo àwọn nǹkan tá à ń jà sí, especially tó lọ ń yọ nínú hadith, wọ́n ń yọ nínú àlùkùrán, bẹ́ẹ̀ náà làwọn ẹlẹ́sìn kejì mú nǹkan yìí tán fi ń ṣe alátakò fún wa. Now, kó tó di wípé a kọjá láti lè máa tí máa láti máa sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ lọ, àwọn nǹkan tí mo fẹ́ yànnàná ẹ̀, èyí tó wà very very important ńbẹ̀ tí mo fi jáde wípé kò àáfà 80% ní Nàìjíríà, àáfà yọ àdá yọ ọ̀bẹ òun la ní sìn. Àwọn dẹ̀ ló máa pàdé wọn lójú ọ̀nà tó máa ṣe rákà dédè, salamu aleykum warahmatullahi wabarakatuh, tó máa kàrámọ̀ wọn. Bọ̀ níbi tí ọ̀rọ̀ dé ń sìn, àti afẹ́fẹ́ ti fẹ́, àti ń rìdí adìyẹ. Oníkálukú báyé sọ fún ẹ̀ Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, mọ Ọlọ́run lọ́kàn, mọ nǹkan tó ń ṣe. Nǹkan tí mo ṣe pèdè yẹn ní last week ẹ̀ níjẹta nìyẹn, wípé ibi tọ́rọ̀ Nàìjíríà ń lọ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn yìí gan ń sìn gan, àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kò sí èèyàn kankan tá a wá fẹ́ gbàgbọ́, kò sí èèyàn kankan tá a fẹ́ dúró dè, because bí ìgbà tó jẹ́ pé oníkálukú fi ń wá ayé, kò sí ẹni tó fi wá ọjọ́ ìpọ́jọ́ tí mo fẹ́ pàdé pẹ̀lú Ọlọ́run no. Oníkálukú fi ń wá ipò, oníkálukú fi ń wá ayé ni. Ẹ jẹ́ ká lọ sórí fídíò tá a fi sọ wípé àwọn àáfà ò ní máa àáfẹ́ lè máa pọ̀pọ̀lọpọ̀ wọn wípé brother ni tàbí uncle la máa pè wọ́n, tó máa yọ àáfà kúrò nínú ọ̀rọ̀ wọn. Torí tá a bá ti wá ń rírú nǹkan báyìí nínú àwùjọ àwọn Mùsùlùmí tó hàn tiẹ̀ wá ṣe ní níbo ní secret, tó jẹ́ pé wọ́n wá ń ṣe é tí gbogbo èèyàn ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀, ó yẹ kó oníkálukú á sọ opinion tiẹ̀, because irú nǹkan ta fẹ́, audio ta fẹ́ play yìí ń sìn, èèyàn máa rí wípé irú ẹni yẹn, ó yẹ kán trace ẹ̀, káwọn ọlọ́pàá kán lọ ṣe investigate, kán lọ wádìí ẹ̀ dáadáa, because tó bá yá, àwọn èèyàn ti ready, àwọn àáfàá yìí ti ready nsìn láti máa gbé ọ̀bẹ rìn. Mo mọ̀ pé possibility wà kọ́pọ̀lọpọ̀ wa ti gbọ́ bọ̀, ní àǹfààní àwọn tí ò tí ì gbọ́, àti wípé kí lèmi náà gbọ́, kí ni mo rí tí mo fi pe irú èdè tí mo pè yẹn. Ẹ jẹ́ ká gbọ́ audio yẹn ń sìn. Bísímìlà.
إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọ́rọ̀ kí á ti gẹ̀ fẹ́ni tó fi ń dà jùlọ lọ nínú gbogbo ẹ̀dá, anna Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run bá a kí ó bá wa ṣe àlékún ìkẹ́, àlékún gẹ̀ fún Muhammad àtúnwọ̀n àtàwọn ará ilé àtàwọn sàhábà àti gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tó wà lójú náà tí anna Muhammad sallallahu alayhi wa sallam tó gbé kalẹ̀ fún wa, yàtọ̀ sí àwọn aláṣejù tí ó jẹ́ pé wọn ò rí kankan ṣe nínú dáwà àfi kí wọ́n máa kó aburú sínú dáwà. Náà ọ̀rọ̀ wa òun náà ni pé ìkìlọ̀ fún àwọn àfa aláṣejù, àfa Abdulgani Juma ní Markaz Alusunna Amukoko, tí wọ́n jẹ́ pírẹsidẹ́ǹtì gbogbo àwọn aláṣejù.
Torí Ẹ lè gbọ́ Markazu Alusunna.
Ah, sorry láti.
Kìí ṣe Markazu tiwa ní sọ, Abdulgani Juma tó ń wí nínú ara wọn ni o. Mo ní kílípù wọn lọ́wọ́ níbi tí wọ́n ti gbé lárúbáwá kan wá. Ṣàpé mo sọ́njò níyì, mo ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ ni. Mo ní kílípù ibi tí wọ́n ti ń tọrọ owó, tí wọ́n ti ń ba àwọn àáfàá ilẹ̀ Yorùbá jẹ́, tí wọ́n ti ń sọ yí pé kò sí ìsìlámù tó dúró dáadáa nílẹ̀ yìí, tí wọ́n ti ń sọ fún lárúbáwá. Àwọn lárúbáwá yẹn wọ́n pọ̀, wọ́n ń sọ̀rọ̀ lẹ́yọkọ̀ọ̀kan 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 ni o. Ṣé wàá rí Abdulgani Juma àbí kí ló wí yìí, lára àwọn ẹni tó kọ́kọ́ gbá front, ẹni tó kọ́kọ́ gbá front níbi ọ̀rọ̀ níjọ́ tí lárúbáwá yẹn dé Èkó ń bí náà ni wọ́n ti ṣe. Àáfàá tó ń dárúkọ ẹ̀ yìí ni ṣó ti ń sìn, ẹ máa gbọ́ lọ.
Ti sọ̀rọ̀ o, àdẹ̀ tí ẹnu láti sọ̀rọ̀, broda Gani Abdulgani Juma, àti ẹnu nítorí lórí ọ̀rọ̀ Professor Alaro tí àwọn ọmọlẹ́yìn yín tí wọ́n ń gbé kiri, a mọ̀ pé ẹ ti ra Sàrùmí Ìlọrin, ẹ ti rà á, ẹ ti ra Ìjìgbò, Abdulrazak Ìjìgbò.
Ara wọn náà ní gbogbo tó ń dárúkọ ara wọn ni o.
jẹ́ President ilé gbogbo wọn. Ẹ ti ra Afápupa, ó wà lábẹ́ yín, àtẹ̀yí tẹnu rẹ̀ ò dá láwọn náà tó ṣe pé ó sì tún yẹ kó padà lọ mú ọmú ìyá ẹ̀, ó pè rẹ̀ ní tanímọ̀lá, òun náà ẹ rà sábẹ́. Abẹ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ah, Ọlọ́run o, tó bá ṣe pé kí owó Markaz Alùsùnà Amukoko ní ó jẹ́ rọrùn fún mùsùlùmí umma, Ọlọ́run àní ò dá wọn wó.
Allahu Akbar. Tẹ́ ń gbọ́ ètò ńlá.
Ọlọ́run ọba àní ò dá wọn wó torí wàhálà yìí ń pọ̀.
Àáfà ló ń sọ̀rọ̀ o.
Nígbà tí
Ṣé ẹ gbọ́? Oníkọ́lọ́hún da Markazu Alisunna kó dà wó, ìyẹn ni pé ara wọn kọ́lọ́hún dà wó, wọ́n ti ní aburú kan tán ti ń ṣe fúnra wọn kọ̀rọ̀ nìyẹn o. Ẹ máa gbọ́ lọ.
President yín ní Markaz Alùsùnà Amukoko àkọ́kọ́, orí Dr. Sharof náà ti bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀, ẹlẹ́gbẹ́ ni wọ́n, ẹlẹ́gbẹ́ ni wọ́n. Ẹ tún wá ń gbé fóònù fún kanú àwọn ọmọ kéwù yín lẹ́yìn tẹ́ ẹ̀ gbádùn kí ẹ kó pe dókítọ̀ lẹ́ ń fi sí rẹ́kọ̀dì. Irú ilé kéwù lẹ lè máa lọ tẹ́ ń wá sísọ lórí irú àwọn ẹni yìí.
Engineers, ẹ bá mi stop ẹ. Engineer, bá mi stop Bá mi stop ẹ bẹ́ẹ̀ yẹn ná.
Bẹ́ẹ̀ ẹ sọ̀rọ̀ ẹ̀ sí
Ẹni tó bá máa gbọ́ audio yìí, ó máa tó bí 10 minutes.
Sheikh Najimudeen.
Ọwọ́ ọwọ́ parí ẹ̀ òun ni ọ̀rọ̀ yẹn wà.
Ó tún wá yá tí Professor Aláró ló kù yìí, léyìí tí ó padà bù yín lọ́wọ́ tẹ́ ní gbádùn ara yín.
Àwọn nǹkan tí mo fẹ́ ká dì mú Torí ẹ fi ẹ̀yìn tì ní o láti lè gbọ́ àwọn point tá a fẹ́ fàyọ nínú nǹkan tá à ń play yìí.
Àbí Ọlọ́run.
Kẹ́ fẹ̀yìntì, ẹ máa fẹ̀yìntì láti gbọ́. Ẹni tó bá fẹ́ mọ nǹkan tá à ń sọ, tó fẹ́ mọ, tó fẹ́ ṣe à ṣé pẹ̀lú eléyìí tún lè ṣẹlẹ̀. Ọmọ tó bá lọ lè kéwú, tẹ́ máa bá sọ̀rọ̀, tẹ́ máa ṣèwádìí ọmọ ẹni tí ẹ fi èèyàn sínú ilé kéwú ẹ̀ gan sìn ní Nàìjíríà yẹn sìn. Inú audio yìí la máa ti gbọ́. Bísímìlà.
Bá Allah subhanahu wa ta'ala, tó bá jẹ́ lórí aburú mùsíbà yìí lẹ fẹ́ máa bá lọ, àníkọ́lọ́wọ́n bá lákòókò yín kò ń lẹ̀. President Alùsùnà Markaz Amukoko, àtòrí ẹ̀ láti bẹ̀rẹ̀.
Ṣé wàá ráwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Sàrùmí, Sàrùmí Ìlọrin, kò dáa kí a máa bú ọ, mùsùlùmí ni. Àfiwé rẹ̀ pọ̀ tá a lè fi wé, àmọ́ kò tọ́ fún wa ní látara pé ntí ànábì fi sọ sàm tó fi kì wá ń lọ. Nam ó ṣe lecture ní ọdún 2 sẹ́yìn ní Alábà. Ó ń sọ pé a lè jẹ Kírísímàsì, a lè yọ̀ pẹ̀lú wọn. Ẹ̀rí rọ́ọ̀dù ṣe lé lórí o. Wọ́n bí téèyàn bá fi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tọ́lá rẹ̀ ga jùlọ tó fi búra, ṣé a lè gbẹni ọ̀hún gbọ́ pẹ̀lú sọkúsọ ẹnu ẹ̀ pé ní ẹ a lè gbàgbọ́ torí a lẹ́nu rẹ̀? A'udhu billahi min dhalik. Kí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó bá wa hàlákà gbogbo ẹnu àwọn ìlú wọ̀nyí tí wọ́n ń pera wọn láfà tí wọ́n tó kankan yìí. Ẹ Sàrùmí Ìlọrin bẹ́ẹ̀, olóhùn àti pòfẹ́sọ̀ àwọn tí ń bá a bọ̀ ọdún kan àbọ̀ ni nínú ọ̀rọ̀ rẹ̀ lọ́hùn. Ìgbà tó ń ṣe bọ̀yìbọ̀yì sí wọn ni o ò sọ fún ayé o, tó ń ṣe bọ̀yìbọ̀yì sí prof tó ṣe pé jíjẹ àti mímu ẹ̀, àwọn náà ń gbọ́ bùkátà ẹ̀, ò sọ yíwọ̀n ò lámọ́lẹ̀ o, Sàrùmí Ìlọrin. Lámọ́lẹ̀ o. Àbí Ọlọ́run là kò ní ọwọ́ jàbàtà, Ọlọ́run tún wá gbàdúrà rẹ̀, kò tún wá là síbi tó dáa, kò tún là sọ́dọ̀ àwọn aláṣejù Markaz Alùsùnà Amukoko, abẹ́ wọn ló tún lọ kó sí. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó bá wa mú gbogbo àròsọ yín yìí àtàbúrú yìí kí ó bá wa dínkù. Nam èyí tó pe ẹ ní Tanímọ̀lá, ẹni látẹnu mi direct kó lọ tún ọmú mu lẹ́nu lọ́dún gbáyàyà ẹ̀ so kẹnu rẹ̀ lè dá ṣeke. Ẹ àwọn ọ̀daràn àfa tí à nínú ìsìlámù ni, kí Ọlọ́wọ̀n bá là kí ó tètè bá wa ká wọn kó lẹ̀.
Ṣé ń gbọ́? Àáfà ló ń sọ̀rọ̀ yẹn, àwọn àáfà ńlá nìyẹn o.
Aburú ara ti yín ẹ̀rí kankan Aburú ara ti yín ẹ̀rí kankan sọ ń bẹ̀ látara pé Saheed Hamza ajá mọ́ríkàsì yín ẹnu já wáyà balógun lẹ́yìn obìnrin, gbogbo obìnrin ló kó sòsí tán, alóhùn ń ṣe alkọ ọjọ́ àlàmísì fún wọn ni láì péye wọ̀ kankan tí òfin ṣẹ̀ríà ní kò pé ọ̀n ló gàgá ìwà tí wọ́n ríra yín face to face ní ọ̀n ló ní kọ́ọ̀bù òun díjú sáwọn obìnrin olóbìnrin. Bẹ́ẹ̀ wọ́n tún ní pé ní tó ti pé 70 ọdún, 80 years, ẹni tí ò tí ì ju 40 kìíní kan lọ, tó ṣe pé yóò máa hanjú báyìí ní họ̀họ̀họ̀ tó bá rí obìnrin. Kí Ọlọ́run bá aláà kó bá là inú aburú ọ̀hún. Ẹ̀ ráburú yẹ ẹ̀rí kọ́ o. Bí mọ́ríkàsá alùsùnú àmọ̀kọ̀kọ̀ ṣe pọ̀ tó, ẹ̀ wá ní ustaza tẹ̀lé lò fóbìnrin, àyàfà àwọn ọ̀daràn afáyé. Ah, subhanallah. Ẹ̀yin ọmọ ìyá, ẹ dákun, ẹ ṣọ́ra fáburú wa mọ́ríkàsá àmọ̀kòkò alùsùnà. Ẹ dákun, ẹ dákun. Return of Jabatari o. A kúrò lórí Jabata àkọ́kọ́, Jabata kejì látúndé yìí. Ọlọ́wọ́n bá.
Sẹ́mọ̀ yí pé Jàbàtà, gbogbo àwọn mìíràn, Aláró, àwọn Àbígẹ́ni Júmọ́, àwọn Sàrùmí àbígẹ́ni ń jẹ́, gbogbo wọn yìí lọ́dọ̀ Jàbàtà oníbídíà ni wọn. Àwọn náà wá Jàbàtà hàn wọ́n lè mọ̀ pé gbogbo eléyìí, àwọn eléyìí lẹ́lẹ́ ń ṣe súnà, àwọn eléyìí ò ṣe súnà. Kí ẹ mọ̀ ní mìíràn náà ń ṣe súnà, kí ẹ mọ̀ ní Aláró ń ṣe súnà, gbogbo wọn lọ́dọ̀ Jàbàtà oníbídíà ni wọn, oníbídíà ni wọn. Òun náà òun ló fi wá ń sọ yí pé abọ́ lọ́wọ́ Jàbàtà, ẹ̀yin yìí náà tún wá bẹ̀rẹ̀ fìtínà. Ẹ̀yin tó ń sọ̀rọ̀ yí ara wọn náà ni o, ẹ máa gbọ́ lọ.
Tó bá wa ṣẹ́bi lórí ìdí, tó bá wa wó Jàbàtà, òun àtàwọn ọmọ ogun ẹ̀, Ọlọ́run ò bá wa wó àwọn Markaz Amukoko àti gbogbo wọn àtàwọn ọmọ ogun wọn lórí àṣejù. Ọlọ́run bá wa wó wọn, bá wa rọ̀ wọ́n kú òun bí àṣejù.
Ṣé gbọ́?
Bẹ́ẹ̀.
Àáfà ló ń sọ fún àáfà kọ́lọ́n bá òun wó wọn o.
Ẹ ṣe lecture kan ní àdínú nàṣíà.
Ẹ̀yin tẹ́ ń gbé lámùkòkò, irú àáfà tó ń sọ̀rọ̀ yìí, reason tẹ́ máa ṣe wá orúkọ ẹ̀ tẹ́ máa mọ̀, ẹ máa rí lọ́wọ́ ìgbẹ̀yìn o.
Bó tiẹ̀ jẹ́ pé fìtínà lẹ fi dálẹ̀, ẹ̀sìn lẹ́ẹ̀ṣẹ́gbẹ́. Sáré gan mú dáwà ó wà. Gbogbo àwọn dáwà míì tí wọ́n bá tún fẹ́ wà, àjọ máa ṣe ni lábẹ́ pé à ń jẹ́ Sáré Ìgànmú dáwà ẹ̀kan náà ni. Ẹ wá lọ ń gbé àdénú náà sí àkàn wa tẹ́ fẹ́ fi ṣe fìtínà fún wa. Ah, ẹ ṣáà dúpẹ́ lọ́wọ́ Sheikh Mashood Bidmus àfihàn, kí Ọlọ́run bàálà kí ó bá wa tún kó bá wa ṣe ẹ̀mí gígùn fún, kó ṣe dáadáa fún wọn pẹ̀lú sùúrù tán ṣe fún wa. Orí ọmọ ìyá mi tá a bá ti sọ̀kalẹ̀ pẹ̀lú idà níbi bẹ́hùn kò ní jẹ́ kékeré.
Ṣé gbọ́? Wọ́n fẹ́ sọ orí ọmọ ìyá mi balẹ̀ pẹ̀lú idà.
Ó ní táwọn bá ti sọ̀kalẹ̀ pẹ̀lú idà, ó ti ń bà bọ̀ díẹ̀díẹ̀ o. Ibi tẹ́ ti mọ̀ yín pé àwọn eléyìí Boko Haram ni wọ́n.
Àwọn ibi tí mo fẹ́ ká gbọ́ dáadáa tí fẹ́ẹ́ débẹ̀ o.
Alùsùnà tó fẹ́ lo idà idà ó lóun idà, àwọn ó sọ idà kalẹ̀. Ẹ mọ́ gbọ́ lọ o.
Àmọ́ à ń ṣe sùúrù lọ́wọ́ fún yín. Ẹ tún wá ṣe lẹ́kṣọ̀ ọ̀hún, ìkànnù dídìrín ajá yín, ó tún wá ń pè yín nígbà tó bẹ́ mi sọ̀rọ̀ tán pé ẹ mo ní mi ò gbà lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé a kì í sympathize fún àwọn tó ń ṣe gbére àbáwọn ẹlẹ́gbẹ́. Ah, tó bá jẹ́ pé ìlú tí ó gbà wá láàyè ni kí a lo idà, ah, ojú àfáà yìí ni mi bá ti yọ idà, màá dẹ́ tì í bọ̀ lẹ́yìn rẹ̀, á sọ orí ọ̀hún kalẹ̀ ni yányányányán. Àmọ́ ìkìlọ̀ tá a fẹ́ kí yín lọ ni pé
Ẹ má dé o.
tẹ bá ní ẹ máa fura o.
Ṣé gbọ́?
Ìjà wá ìjà ò sí, always guiding ni.
Ṣé gbọ́?
Madam Juma alẹ́ ni tó ń
Alùsùnà. Ìjà wá ìjà ò sí, always guiding, alùsùnà.
Lẹ́nu àwọn àfáà o.
sọ̀rọ̀ PRO fún gbogbo Sáré Ìgànmú dáwà tí ẹ ní kankan tí ẹ lè ṣe. Àsìkò yìí kẹ mọ ẹgbẹ́ yín lẹ́gbẹ́. Adé tí bọ̀ lẹ́yìn rẹ̀ kí mọ̀nàmọ́ná á sọ orí ọ̀hún kalẹ̀ ni yányányányán.
Èyí tó bá àbí Àṣejù àfa Abdulgani.
Àmọ́ ìkìlọ̀ tá a fẹ́ kí yín lọ ó pọ̀ tayọ àlà débi pé kí a subhanallah, Saheed Hamza náà wá ń sọ̀rọ̀ lẹ́nu rẹ̀ pé àwọn kan ò rí mọ́tò Ògbómọ̀ṣọ́, wọ́n sì wọ mọ́tò lọ́rin. Ah, ẹ sọ fún pé mi náà látẹnu mi direct, tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, yóò rí mọ́tò amukoko ńlẹ̀, yóò sì mórí bọ Alábà.
Kẹ wo point mi o. Kò sí àfa brọ́dà ló yẹ kán máa pè wọ́n.
Ṣé ẹ ti gbọ́?
Lẹ́ni tó ṣe pé ìjọ jànáza tó wá ṣe ní Rahimi ní orílẹ̀ ń bí báyìí ní Sáré Ìgànmú, mo kàn ń wò báyìí ni. Sheikh Ibrahim Sọ́ọ̀lẹ̀ Ọ̀gánijà àfihàn, kí Ọlọ́run bá Allah kí ó bá wa tún àwọn olùmọ̀ wa dúró tí àwọn olùmọ̀ wa yìí kó jẹ́ ká rí wọn pẹ́.
Ara àwọn ní bídíà nìyẹn o, tó ń pera wọn súnà o.
Ah, bàbá yìí ṣe sùúrù tó. Bí bàbá ṣe ń to ètò tí wọ́n kírun sí ìyá rẹ̀ wá yìí tí wọ́n ṣaláìsí tí wọ́n lọ, wọ́n sì ń to láì lọ́wọ́. Ajá mọ́ríkàsì Saheed Hamza bá dé, bẹ́ẹ̀ ni kò tiẹ̀ wọlé wọn àtàwọn dọ̀ngárì rẹ̀ dàgìnìdọ́rọ̀ ọ̀pá ogun orí mẹ́mbà yìí ni ló bá bẹ̀rẹ̀ kábàárà. Ah, subhanallah, ìgbàláyé ò sí. Ah, Sheikh Ibrahim Sọ́ọ̀lì Ọ̀gánijà, ah, àfihàn, kí Ọlọ́run bàlá kí ó bá tún dúró tì yín. Sùúrù tẹ́ ṣe ń jọ ọ̀hún sùúrù ní o, àmọ́ wa ìyàwó lè ṣerú ẹ̀.
Ṣẹ gbọ́?
Bó ṣe ti kó ẹyin sí wọn tí ń bá yọ idà báyìí, orí rẹ̀ ní ó bọ́lẹ̀.
Ṣẹ gbọ́?
Wẹ̀.
Àfa onídà orí ẹ̀ ló tún máa gbé bọ́lẹ̀.
Àwọn aláṣejù. Mi ò tijú àti sọ eléyìí o.
Ṣẹ gbọ́? Lòun ò tijú àti sọ.
Ọmọ yín tẹ̀sí rán tó ń pòsì sórí Facebook kiri, Abdulateef ẹ tó ń pè rẹ̀ ní Abu Sufyan, ẹ wí fún un lálá rẹ̀ tó ń ró kọlákọlá, ó ṣetán tí ó yá.
Ṣé gbọ́?
Ẹ
Ẹ gbédè bú.
Ó ṣetán tí ó ṣe kíni tí ó yá, tó ṣe pé ìjà ń bọ̀. Nígbà tó wà ní Kwara Poly, torí ó mọ̀ mí dáadáa dáadáa, tó lóun ń jẹ́ stijaba, ó gbé bídíà yìí sórí bíi wèrè ni, bíi wèrè.
Ẹni tí ò gbọ́n, afala takilu, kò gbọ́n rárá.
Ó máa tó délẹ̀ báyìí.
Àwọn ọmọ ìyá tí wọ́n filẹ̀, tí wọ́n sympathize pẹ̀lú ẹ̀
Ẹ gbọ́ àwọn bíbá yìí dáadáa o.
Lọ dáná ara ẹ̀ náà ló fi di òun náà o. Kò wá tún bọ́ sínú moderate sunna, ó tún lọ bọ́ sọ́dọ̀ àwọn aláṣejù ẹ́ àbí Abdulgani Juma a ní okúrò ń bẹ ọmọ ìyá ìyá láti sọ fún ọ.
Ẹ ti gbọ́.
Agídí tó ń bá kiri yìí tó wá sọ rẹ̀ dájá.
Onísùnà ló tún bó jà yìí nísìnyí o.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń sásábẹ́ afáàgẹ̀ní náà, ṣé kó lè fi yín jẹ́ mọ́mù ní gbogbo àyíkáyè tẹ̀ ń wà ní?
Kò tún ṣe àwọn mọ̀rìkàsí o. Kò ń ṣe Tìjàníà o, onísùnà ló tún bá onísùnà jà yìí o.
Ẹ̀ ń pè ní pírẹsidẹ́ǹtì Ẹ sì lẹ́ẹ̀ṣẹ́gbẹ́ gbogbo túnṣe túnṣe nìyẹn. Ẹkùn ẹ mọ̀ sọ bí ẹ tún ṣe máa bú èèyàn, bẹ́ẹ̀ ṣe máa bú èèyàn. Ẹ kẹ ẹ bú Aláró tán, kẹ tún bú Dr. Sharof, kẹ tún bú Sheikh Najimudeen, kẹ tún bú àwọn tó kù, kí wọn náà bá wa jẹ olórí, kò jẹ olórí tó ń sáré nù táwa mọ̀ eré tó ń sánù. Àmọ́ Allah subhanahu wa ta'ala kò ní gbà fún ẹ, ìwọ àtàwọn ọmọ ogun ẹ.
Kò ní jọ gbà fún gbogbo yín because gbogbo yín náà lẹ ti jọ lọ́mọ ogun báyìí.
A tún fi eléyìí sọ fún yín, ìkìlọ̀ gbẹ̀yìn ni o. Ìkìlọ̀ gbẹ̀yìn ni. À ń rí ken post ẹ̀ ní lórí WhatsApp, àbí ẹ̀ ń rọra ń send ẹ̀ ní audio. Ah, part one lélẹ̀ tẹ́ díjì o, part one ni tó ṣe pé ọ̀rọ̀ kékeré la rọra sọ fún yín, kẹ́ ẹ ti ọwọ́ ọmọ yín, kẹ́ ẹ ti bọ́ aṣọ. Àìṣe bẹ́ẹ̀, ṣe rí àti kọ́kọ́ pẹ́ǹtì nǹkan kan fún yín. À ń bí ilé sáré gànmúdá wàrà tí ẹ ya ní Markaz. Ah, wallahi al-azim, ah, ó dùn mí ìpè mi kọ́ ni mo wá pín àǹbìlì ọ̀hún. Ẹ̀jẹ̀ ò bá sùn, èèyàn ò bá sùn.
Ṣẹ gbọ́?
Ṣẹ gbọ́?
Bó ṣe pé
Ẹ̀jẹ̀ ò bá sùn.
Ẹ̀jẹ̀ ò bá sùn.
Ẹ̀yin nípa yín lè ká mi ni, àbí mi nípa mi lè ká yín.
Ẹ̀jẹ̀ ò bá sùn.
Ah, mi ní tijú àwọn àfáà yìí, á ṣe yín bọ́ ṣe ń ṣojú ni. Àmọ́ mo fi nǹkan kan dá yín lójú sìn, ìdà la máa mú kiri nítorí yín.
Ṣẹ ti gbọ́? Ṣẹ gbọ́ àwọn àfáà Amùkòkò?
Tí ẹ bá ṣe wọ́nàwọ́nà, á sọ̀wọ́ yín kalẹ̀ ni.
Ṣẹ gbọ́?
Torí
Ó ní ìdà làwọn
Ẹ̀jẹ̀ á máa fúnra o.
Wí fún yín ní jẹ́jẹ́ jẹ́jẹ́.
Ẹ̀jẹ̀ á máa fúnra o. Ní
A tún sọ fún yín ní ẹ̀ẹ̀ràn náà, ẹ gbọ́. Nàyànnàyàn yín kó ṣọ́ra kó má bàa nà ẹni ọba. So ìkìlọ̀ rèé, onílé yín ní mọ́ríkàsì kó sọ fún toko, nítorí pé torí adití la ṣe ń sọ̀rọ̀ fọ́mọ ẹ̀ tí ó ṣe mọ bí ó ṣe sọ fún ìyá ẹ̀ àbí bàbá ẹ̀. Àti rán yín sí nìyẹn o, àrán yín sí pírẹsidẹ́ǹtì yín tó sì jẹ́ pé kò sí ní tí bàbá ńlá kú bàbá rẹ̀ lè fi èmi yìí ṣe, Madam Juma, tó sí tí ó lè fi tó lè fi mí ṣe. So à ń retí èsì ọ̀rọ̀ yín náà tí ẹ bá fẹ́ sọ lórí ẹ̀, torí gbogbo àwọn ajá yín ti tẹ̀ kiri tí wọ́n ń wo káàkiri káàkiri.
Mo fẹ́ kẹ́ gbọ́ orúkọ ẹni tó ń sọ̀rọ̀ yẹn ni o.
Gbogbo àwọn prof tẹ́lẹ̀ ń bá wa fà kínní yìí, àwọn dókítà tẹ́lẹ̀ ń bá, àwọn ṣéèkì tẹ́lẹ̀ ń bá fa, wọ́n ń wò yín gẹ́gẹ́ bí àwòsùnkún ni tẹ̀ ń wòra yín láwòrẹ́ rìn.
Ó máa dárúkọ ara ẹ̀ o. Tó bá ti dárúkọ ara ẹ̀ tán, á tẹ̀síwájú.
Àmọ́ tán bá láwọn ò lésì táwọn ò fún yín, irú àwa yìí á fún yín lésì, tó ṣe jẹ́ pé ẹ̀rí ọ̀nà máa tún lẹ̀ mọ́tò kòkó dàrẹ́tì lẹ́ padà wọ̀ lẹ́yìn tó ṣe pé ẹ mọ ọlọ́kọ̀ tó ń wá yín, tẹ́ ẹ mọ tó ń ṣe yín.
Allah.
Èsì ọ̀rọ̀ rẹ o, àkọ́kọ́ ni o, kẹ́ máa múra dì sẹ́lẹ̀ kejì. Sáré Ìgànmú wà, ẹ dákun torí Allah.
Sáré Ìgànmú dáwà.
Tí àwọn mọ́ràkàsà alùsùnà amòkòkò tán bá sì dúró lórí àṣeyẹjú wọn yìí, ẹ dákun, A gbọ́dọ̀ tún pè wọ́n o.
Alisuna Amukoko.
Tá a bá wá yapa àdéhùn lórí àṣejù wọn yìí, wallahi tallahi summa billahi la ilaha illa huwa, màá sì yọ ara mi kúrò nínú Sáré Ìgànmú wa, torí àwọn eléyà aláburú ni wọ́n.
Tẹ́rí bóyá bóyá porúkọ Ọlọ́run.
Return of Jabata, àṣekù Jabata tí wọ́n ṣe, àwọn eléyà tún gbé o. Ipò tí wọ́n fi ń bẹ̀rẹ̀ olórí wọn náà rèé o. Wọ́n ti mú president o. Bí wọ́n ṣe wá sọ di nation ló kù o. Ẹ dákun, mọ́ríkàsì amukoko, alùsùnà amukoko, ẹ̀yin ọmọ yẹ ẹ sára fún, ẹ má lọ bẹ́ẹ̀, ẹ má lọ, ẹ má lọ. Ìkìlọ̀ látẹnu Madam Tajudeen Juma Sariganmu, PRO general o.
Allah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala wípé ṣèkí wa wọ́n ti dá orúkọ wọn. Ṣe rí ibi tá à ń lọ kò jìnnà, ibi tá a ti ń bọ̀ bóyá òun ló jìn.
Mi mọ̀ báwọn Yorùbá yìí máa ń sọ. Ṣe rí, at the end of the day, nǹkan tí mo sọ wípé àwọn àáfà tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, a sọ àwọn kan ń pè wọ́n ní sùmùrà, àwọn kan ń pè wọ́n ní oríṣiríṣiríṣiríṣi ló wà. Ẹ tún wo èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, wọ́n ń jà lórí ọ̀rọ̀ mo ṣe rí yẹn lénìí ni o, lórí ọ̀rọ̀ pé à ń fa tẹ̀sùbíù ọ̀tẹ̀sùbá tàbí báwọn ló ṣe ń pè é. Nǹkan tó jẹ́ pé wọ́n tún jà lórí yẹn. Àwọn àáfà yìí tún jà lórí wípé ẹ bídà ni tó bá fa tẹ̀sùbíù, ṣẹ́ríkì ni, whatever ni. Kí ló dé? Kí ni problem? Ṣé bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam bó ṣe pé àwọn èèyàn sínú Islam lélẹ̀? Ẹ̀yin ò pe èèyàn sínú Islam lọ́nà tó rẹwà mọ́. Kò sí ẹni tó fèsì reality nínú yín mọ́. 80% ní Nàìjíríà wọn fèsì reality. Àáfà Facebook ló pọ̀ nínú gbogbo yín, àtẹni tó pera ẹ̀ ní àlìsúnà. Àwọn àlìsúnà gidi wà o, àwọn àlìsúnà tó fi ń tọrọ àlìsúnà wà. Àwọn lecture àlìsúnà lèmi tí mo wà níwájú yín yìí ni mo gbọ́, ni mi ẹsẹ̀ mi ló fi múlẹ̀ nínú ẹ̀sìn yìí. Mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra. Àwọn àlìsúnà gidi wọ́n ìwà bọ̀. Ẹ worú àwọn tí a play fún yín yìí, ẹ wo àlìsúnà náà ló pera ẹ̀, ó lóun máa máa mú idà kiri, ẹnu ara ẹ̀ ló fi sọ. Ibi táwọn bá ti pàdé ara àwọn òun ready láti káwọn gbórí ara wọn sílẹ̀. Àlìsúnà àmùkòkò ló pera ẹ̀ náà. Eléyìí ò ń sọ̀rọ̀ wípé à ń tú mùsùlùmí ẹgbẹ́ wa láṣọ. Àwọn fúnra wọn ló ń túra wọn láṣọ ń sìn. Àwọn fúnra wọn ń sìn ló ń pèrò sọ́kàn. Àwọn fúnra wọn ń sìn, kò ní ìdí pé à ń pariwo Boko Haram mọ́. Ṣé dẹ̀ mọ̀ pé before Boko Haram gan, àwọn kan ti wà ní 90s tá a ti ń gbọ́ròyìn wọn ní Nàìjíríà ń gbà yẹn náà, tó jẹ́ pé bí wọ́n fi orúkọ ẹ̀sìn yìí náà, wọ́n fi ń pààyàn, wọ́n fi ń dùnyàn náà ni. Ẹ wo orú àwọn Boko Haram, àlìsúnà náà làwọn náà pera wọn. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí social media náà tó jẹ́ pé àlìsúnà náà làwọn náà pera wọn. Ẹ wo ọ̀nà tó fi ń pe àwọn èèyàn sínú ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tún máa máa quote fún yín wípé Ọlọ́run ní ká gbèjà òun ni. Subhanallah, subhanallah. Tó bá jẹ́ pé Ọlọ́run ní kán gbèjà òun ni, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó yẹ kó sọ gbogbo ayé yìí pátápátá ló ní kán máa, ẹni tí ò bá ti gba Islam kán máa pa. Buhari gbọ́ náà ó adẹ̀rí kànáà wípé nígbà lójú ayé ànábì, àwọn ẹlẹ́sìn kejì náà ní ibi tán ti ń worship Ọlọ́run wọn. Oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Why táwa fẹ́ sọ ọ̀rọ̀ ẹ̀sìn, a fẹ́ sọ di ẹlẹ́yàmẹ̀yà, àti wá fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀sìn di ọ̀rọ̀ àwa Yorùbá àti nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Yorùbá àti Haúsá ń sìn àti Ìgbò? Wọ́n ní kán pín, ṣáwa lè dá pín, ṣá lè pín ní ẹ tí wọ́n ti ń pín nínú ẹ̀sìn yìí náà. Ẹ jẹ́ ká padà lọ wò ó láti kí ló ń ṣẹlẹ̀ ní Saudi gangan gangan, ibi tẹ́sìn yìí gan ti wá, àti pé kí lànàbí Muhammad sallallahu alayhi wa sallam, kí lànàbí Muhammad, kí ló sọ fún wa? Ó ní ká torí nǹkan mẹ́ta, òun ní kí a fi ní òun la máa bẹ̀ nǹkan mẹ́ta asàfùrùlà, torí pé òun jẹ́ ànábì tọ́lọ́run gbé dìde láti ilẹ̀ Saudi. Number two, torí pé èdè yẹn ló fi sọ àlùkùránì kalẹ̀. Number three, èdè yẹn òun ni Ọlọ́run máa fi sí wa lẹ́nu lọ́jọ́ ìgbéǹde àlìkíámọ̀. Ká wò yẹn mọ́ wọn lára. Ọlọ́run náà ròyìn àwọn tí a gbẹ̀sìn láti ọ̀dọ̀ wọn. Ọlọ́run náà dẹ̀ pọ́n ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe pọ́nlé, àti gbogbo àwọn nǹkan tí ànábì Muhammad tó ṣàlàyé, tó ti ṣàlàyé fúnlẹ̀, tó ṣàlàyé sílẹ̀ fún wa. Brother mi àti sister mi, àwọn people yìí sẹ́, wọ́n ti fẹ́ máa jẹ́ kẹ́sìn máa sú àwọn èèyàn láti ṣe. Àwọn tó pera wọn ní sheik, àwọn tó pera wọn ní àáfà, wọ́n ti mú ẹ̀sìn yìí gan. Kò ní ìdí kan máa wá Boko Haram máa lọ sọ́nà north mọ́. Àti ní àwọn Boko Haram ní àwọn ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ nǹkan tí sheik yìí sọ wípé òun máa máa mú idà rìn anywhere táwọn bá ti bára àwọn, káwọn gborí ara àwọn sílẹ̀ ni.
Ẹ mọ̀ wípé èèyàn kan ló máa ń mú èèyàn kan bú èèyàn kan. Salamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ jẹ́ ká gbé kọ̀ yìí o. Salamu aleykum warahmatulahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Yà, à ń gbọ́ yín o. Ṣe fẹ́ bá wa dá sétò ní orí ètò la wà o.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ẹ fẹ́ dá sí ní kúkúrú. Ṣe rí dókítà?
Naam.
Ẹ kí Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Kí Ọlọ́run bá túbọ̀ máa kún yín lẹ́yìn.
Àmín kó fàyà
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo, ó yẹ kí ó bà á lọ́kàn jẹ́. Nítorí pé gbogbo àwọn èèyàn tí wọ́n wá ń jáde lénìí, tí wọ́n wá sọ pé àwọn ni àwọn ní ìmọ̀ tó pọ̀ jù, tí ó sì jẹ́ pé àwọn náà ló wá jẹ́ pé wọ́n wá fẹ́ máa tọ́ àwọn èèyàn sọ́nà. Ìtọ́sọ́nà tí wọ́n fẹ́ máa mú wá, ó jẹ́ ìtọ́sọ́nà tó jẹ́ pé ó fẹ́ máa ṣe àwọn èèyàn lọ́nà, nípa pé ìmọ̀ Islam ó jẹ́ pé ìmọ̀ tó gbòòrò ni. Gbogbo Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní nínú ìyapa ẹnu láàrin àwọn ìjọ mi, rahma ni ikhtilaf.
Sallallahu alayhi wa sallam.
Ìyẹn ni pé kí àwọn èèyàn kó pé àwọn eléyìí sọ pé báyìí mo ṣe rí, eléyìí sọ pé báyìí mo ṣe rí. Ànábì ní pé ìkẹ́ni ló jẹ́ fún ìjọ mi. Ìyẹn náà ló jẹ́ pé gbogbo àwọn imams tí a ní, Maliki ni, Shafi ni, Ambali ni, Hanafi ni, gbogbo wọn ni wọ́n ní ojú ọ̀nà tí wọ́n fi wo ọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ṣùgbọ́n àwọn nǹkan kan ni ò ní yí padà. Àwọn òpó márààrún tí ó jẹ́ pé wọ́n ti sọ pé a gbọ́ Ọlọ́run bá gbọ́, èèyàn kan nínú wọn ò ní dé kó sọ pé ẹ má gbọ́ Ọlọ́run gbọ́, èṣù ni ẹ gbàgbọ́. Òpó kìíní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa kírun, kò sí nínú àwọn àǹfààní yìí tí ó jáde tó sọ pé ẹ má kírun mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé ẹ máa yan sàká, kò sí kankan nínú wọn tó jẹ́ pé wọ́n á sọ wípé ẹ má yan sàká mọ́. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni ẹ gbà àwẹ̀, kò sí kankan nínú wọn tó sọ pé àwẹ̀ ò sí nínú alukuran àbí kò sí. Wọ́n á lè wá sọ pé àwọn míì máa sọ pé ẹ bá róṣù o, àwọn míì á ní pé ẹ fi ohun tẹkinọ́lọ́jì ẹ fi woṣù. Eléyìí ni àwọn nǹkan kéékèèké. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀karùn-ún, kò sí kankan nínú wọn tó bá sọ pé ẹ má lọ sí hajj. Even láàrin àwọn ṣíà. Mo wá fẹ́ sọ fún yín, dókítà, irú nǹkan tó gbogbo wọn ní tọmọdé ò bá bá tàn á bá àrọ́bá.
Bẹ́ẹ̀ ni, èmi náà sọ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àáfàá yìí wọn ò kà tán lẹ́yìn ìgbà tí Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yà kan nínú gbogbo àwọn kàlífà ló lo àsìkò tiẹ̀ ló lò pẹ̀lú rọrùn, òun náà ni Abubakar. Umaru, wọ́n gún Umaru níbi tó ti ń kírun ni o.
Allah.
Irú nǹkan tí àfa yìí tí amòkòkò yìí ń sọ náà ni o. Wọ́n ṣe fún Umaru nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó ti ń sọ pé àwọn múdà rìn báyìí, bẹ́ẹ̀ ni.
Nítorí ìgbà ló pa Umaru.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tó bá mọ́ ọlọ́pàá alámùkòkò, irú ẹni yìí ó ti dá orúkọ ara ẹ̀.
Usman náà, nǹkan tí wọ́n pa Usman ni o. Wọ́n wá ní pé nínú àwọn gúrùpù Ali ni wọ́n pa Usman. Eléyìí ló wá fa wàhálà nígbà tí ó wá jẹ́ pé kí Ali di kàlífà, tí Muawiya jáde nígbà náà lọ́hùn. Ó lọ kàtàn. Òun ló pín mùsùlùmí sọ́nà mẹ́ta lónìí. Tó jẹ́ pé a ní Sunni, a ní Shia. Ìtumọ̀ àwọn tó ń pè ní Shia, tó ń jẹ́ pé àwọn Iranian lẹ́nìí, àwọn ni wọ́n ń pè ní Shiata Ali, àwọn tó tẹ̀lé Ali ńgbà yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìkan nínú wọn wọ́n pè wọ́n ní Khwarija. Àwọn Khwarija yẹn ni wọ́n yẹ́yìn padà. Àwọn yẹn náà wò pé Ali dà wọ́n, wọ́n wá pa Ali. Inú wọn náà ni àwọn ISIL, àwọn Al-Qaeda, àwọn Boko Haram. It's either you are with us or you are against us. Òun náà dẹ̀ ni gbogbo àwọn àfa yìí ń preach yìí nísìnyí.
Allah.
Òun náà dẹ̀ ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó pín sí nígbà yẹn náà nìyẹn. Òun náà dẹ̀ ni àyìn bá yí dì sí. Kí wọ́n lọ ka history, what happened after the death of Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ máa sunkún ni. Wọ́n máa sọ pé ká má máa sọ nǹkan tó ṣẹlẹ̀ ni after the death. Ṣebí lẹ́yìn yẹn ni ọmọ Muawiya ló pa Imam Hussein tó jẹ́ grandson of Rasulullah sallallahu alaihi wasallam. Àbí wọn kà tán ni. Tó pa ṣebí ìyẹn náà ló wá máa jẹ́ pé gbogbo àwọn ṣíà ni wọ́n fi wá sọ pé bóyá àwọn Súnní wọ́n jẹ́ bákan. Ní ọjọ́ wo la fẹ́ máa bá àwọn eléyìí lọ?
A ní Ọlọ́run ọba àlekè ọlá, ó ní ẹ pèpè ud'u ila sabili rabbika bil hikmati wal mau'izatil hasana. Ó ní ẹ pèpè sí ojú ọ̀nà èmi Ọlọ́run bil hikma,
pẹ̀lú làákàyè.
Mau'izatil hasana, àti wáàsí tó rẹwà.
Allah.
Kẹsì bá àwọn èèyàn lò pẹ̀lú dáadáa.
Allah.
Èmi Ọlọ́run bá mú àwọn èèyàn tó wà lójú ọ̀nà àwọn tó ti sọnù.
Allah. Allah.
Kí wọ́n lọ wo bóyá wọn ké àlùkùránì wọn dáadáa ni.
Allah.
All these àwọn school of thought tí ó ti wá síwájú, gbogbo àwọn Albani, Ibn Baz, gbogbo wọn ni wọ́n ní differences wọn. Bí Albani, wọ́n sọ pé kò sí nǹkan tó ń jẹ́ nìkọ́, kò sí nǹkan tó ń jẹ́ nìkọ́. Professor ni ní University of Medina, but Ibn Baz sọ pé no, wọ́n lè lo nìkọ́. Wọ́n ní nínú tradition ní nìkọ́ wà, àbí wọn kà débẹ̀ ni. These are the people. Mo rí pé àwọn èèyàn tí wọ́n nímọ̀ ni wọ́n ń bọ́ síta, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí tí wọ́n ka history, tí wọ́n ka anything.
Ẹ jẹ́ kí n kọ́ mi, ẹ jẹ́ kí n kọ́ mi níbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n kọ́ mi níbẹ̀ yẹn ló nípa ọ̀rọ̀ niqab. Èèyàn kan ní kán lo niqab, èèyàn kan ní kán má lo niqab, but at the end of the day, oníkálukú follow nǹkan tó wù ú. That is it.
Mọ̀lìkì sọ, Mọ̀lìkì ní school of thought ẹ̀, Hanafi ní school of thought tiẹ̀, oníkálukú wọn ló ní school of thought wọn. Nínú Hanafi school of thought, ó ní tí wọ́n bá, ó ní ibi tó gbọ́dọ̀ tó lára obìnrin, ọwọ́ ẹ̀ méjèèjì, ojú àtẹsẹ̀.
Bẹ́ẹ̀ni, mo ti gbọ́ rí dáadáa, mo ti gbọ́ rí dáadáa nínú àwọn lecture táwọn àáfàá oríṣiríṣi náà ń ṣe.
Ẹni tó bá fẹ́ wá ìmọ̀, ó máa wá ìmọ̀. Gbogbo àwọn ẹni yìí, wọn ò dẹ̀ bára wọn jà, wọn ò yọ ọ̀dà tira wọn, wọn ò dẹ̀ bẹ̀rẹ̀ sí para wọn. Ẹ wo, mo sọ, mo ti sọ, mo ti ṣe ní wàásìrí, ìlú tí ogun ti ń wá jà jù láyé lónìí, òun náà ní ìlú Islam. Ẹ lọ wo Yemen, ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Libya.
Ẹ bọ ẹ ustaz, ẹ jẹ́ kí n hold yín. Ustaz, ustaz, ẹ jẹ́ kí n hold yín. Ustaz, ustaz, salamu aleykum, salamu aleykum, ustaz, salamu aleykum, salamu aleykum, ustaz. Ẹ bá mi hold on, ẹ jẹ́ kí n dá sọ̀rọ̀ yẹn, ẹ máa hold yín. Ó dàbí pé mi àti ìlànà àjọ ṣe program báyìí, máa hold yín bí fún 5 minutes, ẹ understand? But nǹkan tí mo fẹ́ tèmi, ibi tèmi ti fẹ́ gbé ń sìn ni wípé kí ló fa ìjà láàrin wípé èmi ni mo fẹ́ follow ẹni tó ṣí ojú àtọwọ́ sílẹ̀, ìwọ fẹ́ bo ojú, ìwọ kémi pèrò sí ibi tí wọ́n ti fẹ́ ṣí ojú àtọwọ́ sílẹ̀, ìwọ pé èrò sí ibi tó ti fẹ́ jẹ́ kán bo gbogbo ara. Àwọn kan sọ wípé híhá ẹ̀há kò sí nínú Islam, wípé kéèyàn lo aṣọ, kéèyàn kán háyàn lẹ́hà, tàbí pé àwọn ìyàwó ànábì náà sọ sáré wọ́sálà bó. Àwọn kan sọ wípé ó wà nínú Islam. Oníkálukú dẹ̀ ń ṣe tiẹ̀. Ìkan tó bí àwa yìí lẹ́lẹ́hàá ti wà ní Nàìjíríà tá a mọ̀. Ìgbà tán bí wa tán, a bá ẹlẹ́hàá nílẹ̀ Yorùbá ní. Ẹ understand nǹkan tí mò ń sọ? Oníkálukú ń gbé ìgbésí ayé ẹ̀. Ó ṣe wá jẹ́ nísìnyí ló máa jẹ́ wípé àáfà tí ò bá ti jẹ́ ẹlẹ́hàá, a máa mú ní a máa mú a máa tí ò bá ti kọ́ ẹ. Ó dàn, ẹ jẹ́ kí n gbé kọ̀ yìí. Salamu aleykum warahmatullahi wabarakatuh. Salamu aleykum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Yà á wà lórí ètò ni o, ṣe fẹ́ bá wa dá sétò ni?
Bẹ́ẹ̀ ni o.
Yà, ibo lẹ ti ń pè? Ibo lẹ ti ń pè? Kí lorúkọ yín sà?
Nàìjíríà ni o, Nàìjíríà ni o. Alhaji Adémíníyì ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Alhaji Adémíníyì, ẹ ṣé gan ni. Salamu aleykum sà, à ń gbọ́ yín sà, ẹ tẹ̀síwájú sà.
Wa alaikum salam wa rahmatullahi. Ẹ̀yin, mo gbọ́ nípa àwọn stars tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣe rí, dókítà?
Naam sà.
Ṣe rí ẹ̀sìn tí wọ́n ní àìsí tí àwọn mùsùlùmí ń sìn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀sìn tó ń bani nínú jẹ́ ni.
Allahu Akbar.
Mo lọ fẹ́ ìyàwó Kìrìsìtẹ́nì. Gbogbo ìdílé wọn ni wọ́n sọ fún mi wípé alákatakítí ẹ̀sìn làwọn mùsùlùmí.
Allahu Akbar.
Ìpinnu mi pẹ̀lú ọmọbìnrin yẹn ni pé Tí ó bá ti lè ṣe nǹkan tí mo nífẹ̀ẹ́ sí, tèmi bá dẹ̀ lè ṣe dáadáa fún ẹ, tí wọ́n bá rí i pé ìwà tèmi yàtọ̀ sí ọ̀wọ́n alákatakí, ó máa bá mi ṣe òsì mi o.
Allah, Allah, Allah.
Alájà.
Allah.
Orí burúkú tọ̀wọ̀n àáfàá yìí ń ṣe pátápátá. Nígbà tó máa di last week, ọmọbìnrin yìí nídìí àti pè mí pẹ̀lú orí burúkú tí gbogbo àwọn àáfàá tí wọ́n rò pọ̀ wọ́n ń ṣe orí burúkú tí wọ́n ń ṣe jọ yìí. Ọmọbìnrin yìí nídìí àti pè mí wípé kí n jọ torí Ọlọ́run, ṣé ẹ̀sìn tí wọ́n ní kémi wá sìn kí wọ́n bá ẹ máa sìn ní àwọn ẹni yìí ń sìn?
Allah. Allah. Tàbí tàbó ìwà lọ tàbẹ́sì míì sì wà tẹ́ hide tẹ́ ẹ̀ tí ì fi hàn mí, ṣé kò ń ṣe the same ẹ̀sìn yìí náà ni? Bóyá ẹ̀sìn míì sì wà.
Ohun tó ń béèrè, ó béèrè lọ́wọ́ mi.
Allah.
Ṣe rí gbogbo àwẹ̀ tó lọ pátápátá, gbogbo ẹ̀ lájọ gbà.
Allah.
Ó wá ń try láti, ó wá ń rí ìwà tèmi, ó ní ìwà tiẹ̀ yàtọ̀ sí gbogbo àwọn èèyàn tó kù. Ó ní ṣùgbọ́n ńgbà tó dídí pé wọ́n ń sọ pé wọ́n ń gérí nínú ẹ̀sìn yín yìí, wọ́n ń gé àwọn nínú ẹ̀sìn yín yìí, wọ́n ń hu ìwà àbàjẹ́ nínú ẹ̀sìn yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí la fẹ́ ṣe sílẹ̀?
Allah.
Ó lóun tiẹ̀ ń bàbá kan lórí kinní, ó ní gbogbo ohun tó bá fẹ́ ṣe pátápátá, èpè ló máa ṣe.
Allah.
Yóò wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fúnra wọn. Wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe tó jẹ́ olúkálukú wá ń pè èrò sọ́kọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́ńtọ̀ àtẹ̀mí kún olúkálukú ń ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àwọn tí wọ́n ṣe súfí, ẹ jọ̀ọ́, kí ló kan alùsùnà tó ń sọ pé onísúfí máa wọ náà?
Tàbí
Sábìtíkẹ́ẹ̀tì náà o.
Tàbí Ẹ́ tàbí.
ìmọ̀ tó wà rà bí. Alájà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi béèrè lọ́wọ́ onísúfí, kí ló kan onísúfí láti lè sọ fún alùsùnà wípé wọ́n máa wọ náà o? Mi ìmọ̀ bí tí wọ́n ará bí ìtìrí sábìtíkẹ́ẹ̀tì náà o.
Tàbí ẹ́.
Èmi wá ń béèrè lọ́wọ́ wọn níjọ́ kan tí mo pè sórí ètò àwọn ẹnìkan, mo ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé Saudi la wà ní?
Allah.
Ọ̀tọ̀ ní kọ́ṣọ̀ wọn ní Saudi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ kọ́ṣọ̀ wọn ní Nàìjíríà. Ṣẹ́rí bí a tún wá ṣe wà nínú Nàìjíríà yìí, a tún ní kọ́ṣọ̀, táìmù wa ní kọ́ṣọ̀ tó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí kọ́ṣọ̀ tí ó dáa jù nínú ayé yìí, tèmi rí pé ó dáa jù, tí gbogbo àwọn Christianity tí wọ́n fi ń tọrọ, tí Saudi pàápàá fi ń tọrọ, tí gbogbo àgbáyé fi ń tọrọ, kò sí kọ́ṣọ̀ tó dáa tó Yorùbá láyé.
Allahu Akbar.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kọ́ṣọ̀ náà lọ́wọ́n aráabí yìí ti ń bàjẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Òun ò fẹ́ kó dá kí ọmọ dọ̀bálẹ̀ fún òbí ẹ̀. Jákújákú rádaràda yìí ni gbogbo wọn jọ ń wí. Mo wá sọ fẹ́nìkan, àwa wà lórí program, ẹ má bínú pọ̀rọ̀ mi fẹ́ pọ̀ o.
A jọ ń ṣe program ni.
Alájà.
Naam.
Mo lọ sílé kéwú. Ṣe rí nígbà tí mo wà nílé kéwú yẹn nígbà yẹn lọ́hùn, àwa a ní à ń ṣe tẹ́fsìrì lọ́wọ́, à ń ké tẹ́fsìrì lọ́wọ́ lọ́dún yẹn lọ́hùn. Èmi ò dẹ̀ fi ṣe àjókòó ṣe o, iṣẹ́ tèmi yàtọ̀ sí i, bọ́tí nígbà yẹn bàbá wa nífẹ̀ẹ́ sí ilé kéwú nítorí káwọn ọmọ òun lè gbẹ̀sìn, nítorí ilé ẹbọ láti jáde.
Allahu Allahu Akbar.
Bàbá mi wá kó gbogbo ọmọkùnrin tó ní nínú ayé yìí, ó wá kó wọn lọ sílé kéwú.
Allahu.
Alájà, ẹ má má jẹ́ kí n tàn yín. Ọkùnrin náà ó máa ń dá oko ní ẹ̀yìn ilé kéwú wa. Níjọ́ tí a wá wà tí à ń ké tẹ́fsìrì lọ́wọ́ yìí, bàbá yìí, àáfà wa wá, ó wá dé ọ̀dọ̀ àáfà wa lọ́dún náà lọ́hùn. Ó ní iye alájì Ìjẹ̀bú ló sọ ó. Ó ní òun dẹ̀ láìkí pẹ̀sẹ̀ máa ń kéwú yìí, ó ní ó dáa. Ó ní ṣùgbọ́n òun ò lè ṣe pẹ̀lú ẹ̀sìn tóun wà náà ẹ̀. Àáfà mi ní kí ló lé, kí ló tó lè ṣe? Ó lè ṣe dáadáa. Ó ní òun lè ṣe kóun máa lọ sí ẹ̀yìn ilédì. Ó lè ṣe kó máa lọ lédì, kò lè tó yẹn. Ó ní ẹ ó dé bẹ́ẹ̀ ṣe ń kéwú yẹn lòun nífẹ̀ẹ́ sí, ló bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ tẹ̀síìrì lójoojúmọ́. Tó bá ti lọ oko á dé, á máa gbọ́ tẹ̀síìrì. Tó bá ti lọ oko á dé, á gbọ́ tẹ̀síìrì.
Tó bá ti lọ́ọ́ ko àwa débì kan nínú Àlùkùránì tí wọ́n ti ń sọ pé ẹni tó bá mú nǹkan míì mọ́ Ọlọ́run, mi nídìí àti kóòtù Kùránì. Ẹni tó bá mú nǹkan míì mọ́ Ọlọ́run, ah, yóò wọ̀ náà. Bàbá yìí bá pe àbá bá pé, "Ah, ẹjọ́ tó ní Ọlọ́run, ó ṣe sọ fún un láti jọ." Ó ní àìrọ̀ ó lé tó yẹn. Ah, ṣé bóun ṣe tún lọ sí lédì yẹn wọ́n á wọná? Àfáà wa ní à ó ṣeé ṣe kẹ wọná o.
Allahu Akbar, Allahu Akbar, Allahu.
Ẹ dúró sójú ọ̀nà Islam yìí o, ẹ dúró dáadáa. Bàbá, tẹ bá lè dúró dáadáa. Bàbá yẹn ni ó dáa tó bá rí bẹ́ẹ̀ nígbà yẹn látọdún yìí. Ah, ó dáa, òun tiẹ̀ ti wá ń like ẹ̀sìn, òun ti ń like ẹ̀ pẹ̀lú ìfẹ́ tẹ fi ń bá òun lò yìí. Alájà, bàbá yìí kúrò nínú ẹbọ tó ń ṣe o. Ó kúrò nínú ojú ọ̀nà tó bá yẹ o.
Allahu Akbar.
Àwẹ̀ sínú Islam.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹni tí wọ́n ń pè ní kèfèrí pátá paraku ló wẹ̀ sínú Islam pẹ̀lú sùúrù àti ìfarabalẹ̀ àti ìfaradà.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Ẹjọ́ torí Ọlọ́run, àwa tá à ń ṣe Allahu Akbar, tá à ń gbẹ̀rún dúró ń sì, tá à ń pera wa ní kèfèrí, ẹjọ́ torí Ọlọ́run, kí la fẹ́ sọ fún àwọn tó ń bọ igi, tó ń bọ pẹ̀? Aláàjì, ẹjọ́ béèrè lọ́wọ́ yín pẹ̀lú gbogbo rádaràda tó wọn ará bí yìí ń ṣe yìí.
Eléyìí pọ̀, eléyìí tí wá pọ̀ báyìí, eléyìí pọ̀, ó pọ̀, eléyìí tí wá pọ̀, ó pọ̀, ó pọ̀.
Pẹ̀lú program yín ìyẹn sọ̀rọ̀, alájà.
Naam.
Ẹ gbọ́n tó kìí yẹn sọ nígbà tó máa jáde ni. Ó ní òun fẹ́ sọ kinní kan fún yín o. Ó ní gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin aláàfọ̀ olùsí olórí ibú, auzubillahi minash shaitani rajim. Because wọn ará bí yìí, wọ́n ń bara wọn lójú jẹ́ tí kì í ṣẹ̀sìn. Ó ní gbogbo yín, agbára tẹ wá ń gbà, ó ní ọ̀dọ̀ wa lẹ ti wá ń gbà. Ó yá, gbogbo wọn pátápátá, gbogbo àwọn tẹ́ ẹ̀rí tó ń gbé láwà ní orí kiri tí wọ́n jẹ́ rádaràda yìí, ọ̀dọ̀ wọn aláwo ni wọ́n ti lọ ń gbàgbára kágbára yìí.
Allahu.
Alájà, tí wọ́n bá gbàgbára orí burúkú yẹn tán, ẹ tún wá bọ́ síta, ẹ máa ṣe pèsè wọn. Obìnrin yẹn wá ń sọ fún wọn pé ó da ẹ̀ ń ṣèpèsè wa nísìn, ṣé kì í ṣọ̀dọ̀ wa? Tóun bá sọ ohun tó wà nínú òun nínú àṣírí, wàláì súnmọ́bì láìlẹ̀ àṣìmọ̀, ó ní ṣòun òun sọ́pọ̀ òun ẹlẹ́bọ. Ẹ̀yin tẹ̀yìn tún wá wá sọ́dọ̀ àwa, tẹ̀dẹ̀ tún ṣe Allahu Akbar nǹkan, kí lẹ̀yin fẹ́ sọ? Ṣé bóun tiẹ̀ dúró lórí ọ̀nà tòun?
Bẹ́ẹ̀ni.
Alájà, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, àwọn tí wọ́n ń pera wọn ní blogger yìí, kò sẹ́nì kankan tó dá sọ̀rọ̀ yẹn o.
Irọ́ o.
Gbogbo bẹ́ẹ̀ ṣe kígbe tó níjọ́ tẹ̀ ń sọ pé ẹ dìde sọ̀rọ̀ yìí.
Irọ́ o.
Wàláì, obìnrin yẹn ń sọ́kàn confidence, ó ń ní confidence lórí tó ń ṣe pé ibi báyìí báyìí nílé òun, tẹ bá tó ẹ máa bọ̀ wá báwọn.
Ó ti tán, ló bá tán báyìí.
Alájà, pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, kò sẹ́ni tó dá sí i.
Kò sẹ́ni tó lè dá. Àwọn bàbá tó ń bú, tó ń ṣépè fún gbà yẹn wípé àwọn bàbá yẹn máa wọná lẹ́nu Ọlọ́run, àwọn bàbá tó sọ wípé wọ́n kọ tírà ẹlẹ́bọ, àwọn bàbá tó sọ wípé wọ́n ṣe dáadáa, tó bá jẹ́ pé láyé ìgbà àwọn bàbá yẹn ni, ọmọbìnrin yìí pẹ̀lú sùúrù gan lè wẹ̀ sínú Islam. Bọ̀ nínú ìsìn pẹ̀lú nǹkan tó ń ṣe yìí, ọ̀n ní right kankan láti lè bá ọmọbìnrin yìí jà, torí pé kí ni mo dá yín dúró fún bíi 2 minutes sir, torí pé kí ni, mo ní fídíò kan bí báyìí tó jẹ́ pé ọkùnrin leléyìí, ó ní ajá nọ́ọ̀sì, ó dẹ̀ ní lady, ó ní ṣàkì léjìká, ó dẹ̀ ní ó ní Quran lọ́wọ́, ó ń kò ti Quran. Ṣé ẹ̀ tí ì wo fídíò yẹn?
Mo wo fídíò, nílé awo ni wọ́n ti ṣe.
Ẹni ilé bọ̀, ìta ló wà, ẹ máa gbọ́ sà, ìta ló wà, ìta ló wà tán ti ṣe service tán ṣe. Bọ̀ nǹkan tí mo wá fẹ́ fàyọ́ ń bẹ̀ ni wípé èèyàn mélòó ló dìde láti lọ bá àfààyàn? Àrí fídíò kankan wò ó. Gbogbo àwọn tó ń ṣépè lórí Facebook, gbogbo àwọn Facebook blogger lórí Islam Facebook blogger tó jẹ́ wípé nǹkan tó máa jẹ òun ló ń wá, èèyàn kankan ò lọ bá. Àrí fídíò kankan ò, àrí fídíò kankan pé èèyàn kankan lọ interview ẹ pé kí ló gbé sọ́wọ́ ọmọbìnrin yìí. Lọ́dọ̀ tèmi, kò sí ẹni tó ní right láti lè lọ bá ọmọbìnrin yẹn wípé why tó lo hijab.
Ẹni kọ́ lọ bá èmi pé ọmọbìnrin yẹn, mo pè é nígbà tí ọ̀rọ̀ yẹn dójú ẹ̀, mo pè é because ọ̀rẹ́ tèmi ni lórí Facebook.
Èmi ò tiẹ̀ rí rí, first time tẹ́mi máa rí nìyẹn. Àwọn èèyàn tún fi polówó ẹ̀ ní wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ ní kò sí nǹkan tó kan ọmọbìnrin yẹn. Nǹkan tó mú yín tẹ́ ẹ̀ lè lọ bá ọkùnrin tó lo ṣàkì, tó ń kó ti Quran, ẹ wá lọ bá obìnrin tó kàn lo ìjẹ́. Ó dẹ̀ sọ fún yín, mò ń bọ̀ sà, ó sọ fún yín, ó ní ẹlẹ́sìn ìbílẹ̀ lòun. Kò sọ fún yín sí pé mùsùlùmí lòun. Bọ́ ọkùnrin yìí ń sìn tó ń kò ti Quran, tó lo ṣàkì, òun sọ wípé òun ṣe ìṣẹ̀ṣe mọ́ ẹ̀sìn, ó tún kò tó ń fa àyà. Ọmọbìnrin yìí ò fa àyà lọ́dọ̀ ti tèmi. Ọmọbìnrin yìí kò ṣẹ̀yìn tó bá sọ wípé culture àwọn èlò àwọn ará Arab country náà, arẹ́ni tó a rí nínú wọn tó jẹ́ pé ìjáàbù lílò culture wọn ló jẹ́. Àwọn èèyàn tí ń lo ìjáàbù ní Nàìjíríà ń sìn tó jẹ́ wípé ọ̀hún ṣe mùsùlùmí. Èmi nínú àáfà tó máa pè wọlé ń sìn, wọ́n máa jẹ́rìí sí àáfà tẹ́ jákọ̀ wọn tí kò yín fi wọlé. Àwọn ló ṣẹlẹ̀ sí, wọ́n gbé èèyàn ní lift, wọ́n gbé èèyàn ní lift tó lo ìjáàbù, tó dẹ̀ jọ tó ìgbà tó máa débi tó ti fẹ́ bọ́lẹ̀, bóyá ìgbà tó wọnú mọ́tò tó ń sálámọ̀ sí, tó ní àwọn sọ́rí pé òun ò ṣe mùsùlùmí. It's not all the Muslim ló ń lo ìjáàbù ní Nàìjíríà. All over the world, wọ́n ti fi ìjáàbù lílò gan, wọ́n fi ń jà nínú UK tá a wà yìí. Nínú UK ni mo sọ fún yín, fídíò kan sì ń lọ kákàkiri lánàá bí ìjẹta ni, ìjáàbù, complete ìjáàbù ló lò. Àìmọye ẹni tó lo fake ìjáàbù.
Ohun tí Shehu Habibu ń sọ fún gbogbo wọn nìyẹn pé ìjáàb niqab kò sí lára ẹ̀sìn, kò ń ṣe lára ẹ̀sìn Islam, kò sí nínú ẹ̀sìn.
Ṣé tí ẹ̀ rí yẹn ná, aláwọ̀ alam bá ṣe ní àwọn àáfà tó pọ̀ tán jẹ́ scholar, ẹ understand sí àwọn ẹlòmíì máa wà tán máa follow nǹkan tí àwọn Sheikh Habib tán sọ, ọmọ Babalágé, nǹkan tán sọ. Àdèmárẹ́ lòmíì tó jẹ́ pé ọ̀hún ní follow wọn lórí gbogbo nǹkan yìí sí. A máa rí àwọn scholar náà tán máa sọ wípé bóyá mọ̀lìkí ni o, bóyá ṣàfi ni o, bóyá gbogbo àwọn scholar mẹ́rẹ̀ẹ̀rin tá a máa sọ tó lè oníkálukú sọ tiẹ̀ ni. Ọlọ́run náà dẹ̀ sọ nínú Àlùkùránì wípé kóbìnrin kó cover orí bọ̀. Tó bá wá téèyàn bá wá yí padà, ó kù sọ́wọ́ onítọ̀hún. Tó bá dẹ̀ jẹ́ pé ò yí padà, ó kù sọ́wọ́ ẹ̀. À ní ìdá tí jà torí ẹ̀, à ní ìdá tí lọ dúró de àwọn alágége wípé a máa pa yín ni, káwọn alágége náà lọ dúró de àwọn onísúnà wípé a máa yọ àdá tì yín ni. Ẹ wòye tó ń fà lọ́wọ́lọ́wọ́ yìí sí ọ̀rọ̀ tẹ̀síbíù lásán ló ń fà ń sìn, tó tún di wípé wọ́n ti ń sọ̀rọ̀ síra wọn lórí social media, ọ̀rọ̀ wípé afa tẹ̀síbíù.
Ṣé kí n sọ kinní kan fún yín? Ẹ má bínú.
Màá fún yín ní 1 minute torí pé call mi tún fẹ́ wọlé. Mo rí pọ́ńdì stop mi látẹ̀kọ́ ká lè gbá call.
Ẹni sùúrù fúngbà díẹ̀ ni.
Ok sir.
Wàláì súnmọ́ bí láhìlẹ̀ àdéhùn, kì í ṣèjà ẹ̀sìn ni wọ́n ń jà. Ẹ kọ́kọ́ jẹ́ ká lọ nígbàgbọ́ nípa ẹ̀. Because tó bá yẹ pé ìjà ẹ̀sìn ni wọ́n ń jà, ìjà ẹ̀sìn ò le tó yìí o. Ọlọ́run ní la ikraha fi dini, kò sí ìmúnípa fún ẹ̀sìn kankan. Ànábì Muhammad Ọlọ́run sọ fún
Sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ ni.
Ó ní mo ti ṣe ẹ̀tọ́ lọ́rùn ọyàn, mo dẹ̀ ti ṣe nǹkan míì tó yàtọ̀ sí ẹ̀tọ́, mo ti ṣe lọ́rọ̀ yàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò ń ṣe ẹ̀sìn lọ́wọ́ ará bí ìjà fún.
Ẹ ṣé gan ni, Alhaji. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká gbé call yìí sà. Ẹ ṣé gan ni, jasakala ukaira sà. Salamu aleykum warahmatullahi wabarakatuh sà. Salamu aleykum warahmatullahi wabarakatuh. Salamu aleykum. Ẹ̀yà, ẹ má bínú, kọ̀ọ̀kan lọ wọlé, àwọn àgbà another caller ni àwọn lọ́jà kọ̀ tí yín yẹn.
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, dókítà, òun náà ni pé ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ òdodo. Ìyẹn náà ni pé kò sí ìfipámú. Èyíkéyìí tí èèyàn bá tẹ̀lé nínú gbogbo àwọn oní nínú gbogbo àwọn tí a sọ̀rọ̀ nípa yìí, nínú àwọn imams yìí, ẹni èyíkéyìí tí wọ́n bá tẹ̀lé, ó tẹ̀lé pẹ̀lú àníyàn ni. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ní al-amal bi niyyati wa likulli imri'in ma nawa. Ó ní gbogbo iṣẹ́ pẹ̀lú àníyàn ni.
Bẹ́ẹ̀ ni.
A máa sọ ní kálukú lẹ́san gẹ́gẹ́ bí àníyàn rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Faman kana, ẹnikẹ́ni nínú yín tí ó bá jẹ́ pé ó ṣe kí ni, tó bá jẹ́ pé ó rìnrìn àjò kan lillahi wa rasuli, fàájúọ̀tù ilallahi wa rasuli, á san lẹ́san nítorí ti Ọlọ́run.
Àti ti Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹnikẹ́ni tó bá sì tún wá rìnrìn àjò bákan náà lìdúnìyà, nítorí ilé ayé, aw yusibuha, àbí ohun tí ń bẹ láyé, aw imratu yankeduha, àbí obìnrin tó fẹ́ fẹ́, fàájúrọ̀ tó mọ́ àjọrọ̀ ilé yìí, á san lẹ́san gẹ́gẹ́ bí o ìrìn àjò tó rìn. Oníkálukú ló mọ ìrìn àjò tó rìn o. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àáfàá náà ló jẹ́ pé wọ́n ti papọ̀ pẹ̀lú aláwo. Àwọn míì náà tó jẹ́ pé wọ́n ti jẹ́ pé àwọn èèyàn tí ó jẹ́ pé a source of their wealth, gbogbo wọn ni wọ́n mọ̀, wọ́n dẹ̀ ń lọ sọ́dọ̀ wọn, wọ́n lọ ń gba nǹkan lọ́dọ̀ wọn.
Allah.
Àwọn míì wá jẹ́ pé ìmíì gbogbo àwọn ìlú yìí náà ló jẹ́ pé àwọn ni wọ́n sponsor àwọn míì nínú wọn, tó jẹ́ pé wọ́n dẹ̀ wá jẹ́ pé irú wọ́n ń try láti sell the kind of Islam wọn sí fún àwọn èèyàn. Gẹ́gẹ́ bí ànábì ṣe sọ pé àmọ́kánà
Sallallahu alayhi wa sallam.
Pé ẹnikẹ́ni tó bá rìnrìn àjò kan nítorí ti Ọlọ́run àti ti ànábì,
Sallallahu alayhi wa sallam.
Rẹ̀ o. Nítorí ẹ̀, irú ìrìn àjò wo ní gbogbo àwọn àfáà yìí ni wọ́n rìn? Òun náà láti ṣàlàyé fún wa wípé ẹnikẹ́ni nínú wa, tọ̀lábùl ilmi faridotun ala kulli muslimi wal muslima. Ànábì ní pé wíwá ìmọ̀ ó jẹ́ ọ̀ranyàn fún gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin.
Allah.
Ẹ má tẹ́tí sí àwọn pípò yìí nìkan.
Allah.
Ẹ wá ìmọ̀. Àwá ìmọ̀.
Ká wá ìmọ̀ lọ́nà tó tọ́, lọ́nà tó tọ́, ní ọ̀nà tó tọ́ yà.
Lọ́nà tó tọ́.
Bẹ́ẹ̀ ni, ká wá ìmọ̀ lọ́nà tó tọ́.
Ká kéwú. Mo ti rí èèyàn tó jẹ́ pé wọ́n wá sí mọ́ṣáláṣí wa, wọ́n ní wọ́n lè kírun nítorí lẹ́yìn mi ní ọjọ́ náà. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní nítorí pé nítorí nígbà mo ṣe àlùwàlà, mo lo sọ́ọ̀sì tí mo lò, mo fi omi pa orí sọ́ọ̀sì, pé nítorí ẹ̀ àwọn ò lè kírun, nítorí pé ẹni tí wọ́n tẹ̀lé school of thought tí wọ́n tẹ̀lé Hanafi, ó ní wọ́n gbọ́dọ̀ bọ́ school sọ́ọ̀sì ni wọ́n gbọ́dọ̀ fọ ẹsẹ̀. Whereas àwọn other school of thought yìí bá agree pé Ànábì Muhammad ó máa wọ hoof, tó bá wọ hoof sí ẹsẹ̀, ó fi omi pa.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ náà ní ibùn láwàní, pé instead tó máa ṣí láwàní kúrò lórí. A ti sọ gbogbo àwọn ìmọ̀ yìí, ṣùgbọ́n ẹni tí ò bá mọ̀, wọ́n á ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló wà tó yẹ pé ìmọ̀ òótọ́ pé yàtọ̀ sí pé ó kàn jókòó, ó kàn wá gbọ́ wá sí èèyàn kan, tún lọ gbọ́ wá sí mi, tún lọ gbọ́ wá sí mi, gbọ́ wá sí lẹ́nu àwọn àbí mẹ́rin, wọ́n náà wá ṣe ìwádìí fún ara tiẹ̀.
The same wàásí gbọ́ lóríṣiríṣi, bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi. Wọ́n á máa rí, ṣùgbọ́n nígbà tó yẹ pé ọ̀dọ̀ àfa ilé yìí ni ó dúró sí nínú gbogbo àwọn àfa tó jẹ́ pé a mọ̀ tí wọ́n wà lórí internet, àwọn míì ṣe mẹ́kì ni o, nǹkan tó bá ti sọ ni. Àwọn míì ò ṣé kì í eléyìí ni o, ohun tó bá ti sọ ni. Ǹjẹ́ o tiẹ̀ gbọ́ the same lecture gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yìí? Kó wá gbọ́, kó gbọ́ lọ́dọ̀ àwọn èèyàn tó jẹ́ pé onísúfí, kó gbọ́ lọ́dọ̀ àwọn èèyàn tó jẹ́ pé alisuna, kó gbọ́ lọ́dọ̀ àwọn èèyàn tó jẹ́ pé àwọn ọkọ fúnra wọn, wọ́n wà in between.
Ustaz, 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 salamu alaikum, salamu alaikum, Ustaz. Tí ẹ bá mind, ẹ jẹ́ ká fi one minute péré, bóyá kí nìyẹn ju bí one minute lọ. Engineer, bá mi gbé ẹ kíní audio yẹn, number one yẹn, jẹ́ ká gbé sí, ká gbọ́ nǹkan tí Sheikh Mike tí tóun náà tó sọ fún wa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, tó ń ṣẹlẹ̀ sí òun náà, ká wá gbọ́ nǹkan tó sọ, because tó bá jẹ́ pé àwọn àáfàá yìí náà, àwọn náà, àwọn ti believe wípé ìmọ̀ àwọn ti dúró ń bẹ̀, ọ̀n wá mọ̀ sí mọ́. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé Ọlọ́run jẹ́ ká rọ́nà lọ sí. Oníkálukú fẹ́ pèrò sí ọ̀dọ̀ tiẹ̀ wípé ọ̀dọ̀ tèmi òun ló dáa jù, ọ̀dọ̀ tèmi òun ló rẹwà jù. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn, ẹ jẹ́ ká wo fídíò yẹn, nǹkan tí ẹ̀ sheikh yẹn tán sọ ń bẹ̀ yẹn. Salamu aleykum, ẹnjìníà. Ṣé ẹnjìníà wà ń bẹ̀ tàbí ẹnjìníà ti fi wálẹ̀ lọ sùn? Yà, ẹnjìníà ti bá wa gbé sí now.
I didn't want this catch question, but anyway, it's the last one, so let's go for it.
Ẹ gbọ́ o, ẹ fún ní volume o.
As much as I wouldn't like to address the matter, I have to. Okay? Let me explain something. It's not an issue of Wahhabi, non-Wahhabi, what, what. People have been here for years on end. It's an issue of intolerance. It's an issue of extremism on all parties. I believe every ustaz makes mistakes, without exception.
Take the good from all of them and leave the bad. When someone preaches hatred against another, discount it, and if you have the opportunity, go to them and tell them, please, don't talk about other people. I want to ask you a question and I'm going to stand for this. You know who I am, right? I'm a brother of yours in faith. Have you ever heard me talk bad about another person?
Ṣé ń gbọ́ Ṣá?
MashaAllah.
Ṣé ń gbọ́, ustaz?
MashaAllah. The innocent have borne witness. Do you agree? Why? I have so much of goodness to share with the world that I don't have time to worry about others.
Ọlọ́run ní nǹkan dáadáa láti ṣe fáyé.
Come on, come on. Those who talk about others don't have something to present themselves. I'm busy doing my work. So many people send me messages. Oh, someone called you a Wahhabi, someone called you a Sufi, someone said you're a Salafi, someone said you're a Deobandi, someone said you're a Barelvi. Some of these names, I don't even know what they mean, to be honest with you.
Olórúkọ oríṣiríṣi
I was waiting for the day they said someone called you a chocolate man, because that's true. But all these names, for me, I say, hey, look, I know what I am. I'm a Muslim and I'm trying to spread a good message amongst all groups. Let me carry on doing my work. The minute I turn to fight them, I become a fighter. I cause a bigger problem. And now who's going to do this good work? Because my energy, like I said earlier, all the energies are now being utilized, waste of resources, to do something where it's going to be less beneficial, in fact, destructive. So please do yourself a favor. When you hear labeling, you need to be more intelligent than the label. You need to rise above it and tell yourself, whatever good is coming from this person, I will take it. Whatever bad is coming, I will discount it. The reason is, even if you belong to one group, it does not mean the ustazes of your group, everything they say is right. They will also say wrong things. You will have to pick it up. And it doesn't mean that there is a Christian across the road so they cannot teach you something good. I have had people who taught me mathematics and geography and biology and sociology and English language who were Jews and Christians and Hindus and people who belong to other faiths. I took from them whatever I had to and I left whatever I didn't. You follow what I'm saying? So when you go to the university, you will have a lecturer who might be gay, for example. You know, I'm not talking about this nation in particular, but maybe in Europe, okay? You take from them whatever you feel you need to take from them and leave the rest. I'm there to study petroleum engineering, for example, or whatever else. I took whatever I had to and that's it. And I respect them for having given me what they did. That's humanity. The problem with us is...
Engineer, já stop ẹ̀. A ti gbọ́, a ti rí nǹkan tá fẹ́ lò ń bẹ̀ yẹn gangan, a ti rí. Engineer, máì tí play eléyìí ṣe, hold on, máì tí play eléyìí, jẹ́ ká sọ̀rọ̀ sórí eléyìí náà.
Doctor, lórí nǹkan tí Sheikh Mike sọ yìí, òun náà ni ó jẹ́ pé nǹkan fún gbogbo ẹni ọmọ tó bá fẹ́ wá ìmọ̀, òun náà ni gbogbo onímọ̀ wọn kì í wá bọ́ta láti wá máa sọ pé tí ò bá ti tẹ̀lé tiwa, o ò sí lójú ọ̀nà.
Naam.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, òun náà ni ẹni tó gbọ́ èdè Gẹ̀ẹ́sì sí, ó sọ pé òun lòún gbédè Gẹ̀ẹ́sì, òun náà ni òun mọ̀ nípa business studies, òun náà lòun mọ̀ nípa accountancy, òun náà ni òun náà mọ̀ nípa human resources, òun náà lòun mọ̀ nípa.
Ó máa mú kan bẹ́ẹ̀ ni, ìkan ló máa fi ṣe, ìkan ló máa jẹ́ profession, ló máa jẹ́ profession sí bẹ́ẹ̀, ìkan ló máa mú, ìkan ló máa pick nínú gbogbo ẹ̀.
Àwọn àfáà yìí tí wọ́n sọ̀rọ̀, a kì í ṣe that person now. Ṣe bá a náà ṣe bá a ṣe masters, a ṣe gbogbo ẹ̀. You have to specialize on a particular line. You cannot be, even if you have maybe four masters or you have PhD, four PhDs, ìkan náà ló máa jẹ́ pé ló máa jẹ́ supreme nínú gbogbo ètò, nínú ètò pick. You can't be the same medical doctor kó jẹ́ pé ìwọ náà ní nurse, ìwọ náà ní wọ́n ní ló jẹ́ pé ìwọ náà ní human resources, ìwọ náà l'accountant. It's not possible. But ń sìn gbogbo àwọn àfáà yẹn, wọ́n máa bọ́ta pé àwọn náà ni àwọn mọ̀ ní gbogbo nípa fíkìú, àwọn náà làwọn mọ̀ nípa gbogbo hadith, àwọn ni àwọn mọ̀ òun nípa ẹ̀ẹ́sì nípa Quran.
Ustaz, Ustaz, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ọlọ́run ò ní pàlákàyè yín. Mi ò ní fẹ́ jẹ́ kí n lò ju 1 hour 30 minutes lọ, mi ò dẹ̀ ní ju 9 minutes lọ láti fi stop program, nítorí mi ò fẹ́ jókòó ti gbogbo eléyìí kó máa ní part two, part three, part four, káwá máa. No, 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 I have a lot to do. Mo ní àwọn topic tó fẹ́ ṣèyàn láǹfààní ju gbogbo eléyìí lọ, because tí a bá ṣọ́ra ń sì, kò sígbà tá à ní dàbí àwọn kan. Èèyàn kàn láti ṣọ́ra ni. A lè máa tẹ̀bà tí eléyìí láti máa sọ lójoojúmọ́. Àìmọye nǹkan tó jẹ́ kí irú àwọn àáfà yìí náà kán treat, kán lọ́mọ́ lọ́rùn. Àìmọye cases lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn obìnrin.
Wọn lóbìnrin pọ̀, obìnrin pọ̀. Ẹ wò ó pé kí ló fà á kóbìnrin tóbìnrin fi pọ̀, ọ̀nà wo la lè fi ṣe, nǹkan wo la lè ṣe. Irú ìsìn afẹ́gbẹ́lẹ́ àwa ń sìn, tó bá di next week Friday, inshallah, a fẹ́ interview ẹlẹ́hà. Kí ló wà lá, kí ló ó láwọn interview ta fẹ́ ṣe fún, ta dẹ̀ máa rí nǹkan kọ́, ta dẹ̀ tún máa rí ìmọ̀ràn ta lè gbà àwọn ẹlẹ́hà yẹn, ká lè mọ àwọn nǹkan táwọn ẹlẹ́hà náà ń go through ní Nàìjíríà. Gbogbo irú àwọn nǹkan yẹn ti abandon ẹ̀. Àwọn ọmọ òrukàn, àwọn iṣẹ́ ribiribi tó yẹ kẹ́ ṣe ti abandon ẹ̀. Facebook ti wá sọ ọ̀pọ̀lọpọ̀ àáfà di nǹkan míì, kakọ̀ búra wa, ká ṣépè, òun nìkan ló kù. Hospitals wà ń bẹ̀. Àwọn nǹkan tó yẹ ká ṣe, tá ká mójútó, tí ànábì Muhammad tí Isa alayhi wasalam tó ní ká ṣe nínú ẹ̀sìn yìí, tó ní tá bá ṣe sádàkà ni, tá bá ṣe charity ni, tá bá ṣe, a máa ráàánú Ọlọ́run ọba gbà. Gbogbo wa pátápátá yìí tá fẹ́ fi rí àánú Ọlọ́run yẹn àti ẹ̀bẹ̀rẹ̀ àánú Ọlọ́run ọba mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àánú Saudi, àánú Cairo, àánú gbogbo ìlú tó ti lọ kọ́ kéwú lóníkàlùkù ń jà sí, oníkàlùkù ń jà sí ọ̀dọ̀ tiẹ̀ ń sìn yín ni. Naam.
Kí ó tó di pé èmi fi ń lẹ̀.
Ok, sallallahu alayhi wa sallam.
Ó ní ìtàtàjà wàsílà mùsùlùmí bí sàìfì ìmọ̀ wàkìlà fi alì náà min alì náà kílà asa kọtìlù wà má báàlù maktul kọ́ọ̀là iná àrọ́dà kọtìlà sọ ibi. Ànábì ní pé nígbà tí bá ti dojú idà kọra wọn, gẹ́gẹ́ bí nǹkan tí àáfàá ti gbé sọ, àwọn méjèèjì di ọmọ iná.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sábà ní kílà asa kọtìlù, á gbọ́ pé ẹni tó pààyàn, bàmá báàlù maktul, ẹni tí wọ́n wá pa ń kọ́. Ànábì ní pé ìnáwó àrọ́dà kọ́tùlà sọ ìbí, òun náà ti gbèrò pé òun náà fẹ́ pa ẹnì kejì.
Bẹ́ẹ̀ni.
Èyí ká máa wò ó nígbà tí gbogbo eléyìí bá ń lọ síwájú, tá a bá ń bára wa jà, báwo, ìgbà wo la fẹ́ ṣe gbogbo iṣẹ́ charity? Ẹ wo nǹkan tí ẹ̀yin gbé ṣe níṣẹ́ ribiribi àti tí Sabi Life Saver Foundation ṣe. Àìmọye schools tẹ bá wò ní even lọ́dọ̀ wa ní South West, àìmọye àwọn ọmọ tí ó jẹ́ pé wọ́n rìn káàkiri, àwọn ọmọ 1 million boys tó jẹ́ pé wọ́n ń da gbogbo àdúgbò rú. Ṣé tá a bá kọ́ school bẹ́ẹ̀, tá a bá kọ́ hospital sí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tẹ̀ ń condemn yìí tó jẹ́ pé Nawarudeen, Ansarudeen, gbogbo wọn, kí ni iṣẹ́ tí wọ́n ṣe? Wọ́n kọ́ school, wọ́n kọ́ lórúkọ ìjọ ni, wọ́n sì fi àwọn èèyàn, wọ́n jẹ́ kí àwọn ọmọ mùsùlùmí wọ́n jẹ́ àǹfààní bẹ̀. School mélòó lẹ ti kọ́ tó jẹ́ pé ọ̀fẹ́ ni?
Allah.
Hospital mélòó lẹ ti kọ́ tó jẹ́ ọ̀fẹ́ ni?
Allah.
Ní àdúgbò ní Kòròdú, àwọn hospital Catholic làwọn èèyàn ń lọ lọ́nà Ìjẹ̀dẹ̀.
Allah. Allah.
Obìnrin tó jẹ́ pé wọ́n mú mí máa lo nìkan bó ń lọ síbẹ̀ lọ́dọ̀ àwọn Catholic lélẹ́yìí. Gbogbo yín tẹ́ wá ń pera yín ní orúkọ ilé, orúkọ tọ̀hún, hospital wo àwọn èèyàn tó ní irú hospital bẹ́ẹ̀? Ó ní àwọn Ahmadiyya kẹta, gbogbo àwọn ní gbogbo adọ́là sọ pé gbogbo wọn máa wọná. Ṣé àwọn tó wá ń ṣe iṣẹ́ yìí tẹ́ ẹ̀yin ò dẹ̀ rí iṣẹ́ kankan tí ẹ̀ tẹ́ ẹ̀ rí ṣe? But one thing tí mo fẹ́ conclude ni pé ṣe rí social media ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àǹfààní yìí tí wọ́n wà níbẹ̀ ló jẹ́ pé ipò iṣẹ́ ojúmọ́ wọn, wọ́n ti gbé jùlẹ̀. Nígbà tẹ́lẹ̀ mi ń ṣe two or three programs tó dẹ̀ ń dáwó fún. Ókè, ẹ wo iye èèyàn tó máa wà lórí program ẹ̀, kọ́ máa dá £10 fún, at least ó lè máa rí £500 in a day àbí jù bẹ́ẹ̀ lọ. If somebody who is £500 in a day, will that person want to work?
No.
He would never.
No.
Never want to work. Therefore, nǹkan tí kò ti rí pé this is an opportunity to make money tó dẹ̀ pé easy money. Therefore, gbogbo àwa yòókù tó ń tẹ̀lé wọn ní kí á lo làákàyè wa, ká sì wá jẹ́ pé ìtò fi ń da jùlọ, ìtò fi ń da jùlọ nínú nǹkan ànábì Muhammad Khairul umur awsatuha, ìtò fi ń da jùlọ lọ́rọ̀ kíyàn wà láàrin méjì.
Sallallahu alayhi wa sallam.
Ànábì sì sọ fún wa, ó ní ẹ má jẹ́ mùsùlùmí tó lẹ, tó jẹ́ pé ó dósà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òyìnbó, or extremist, àbí ẹni tí ó jẹ́ pé olùkọjá ẹnu àlà. Ẹ wà láàrin méjèèjì. Kí Ọlọ́run má ṣàṣàánú wa.
Àmín.
Ọlọ́run dẹ̀ kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Sàlámù àlékún. Ẹ kí a tún sọ fún àwọn èèyàn, ẹ jẹ́ kí a dá sí Sabi Life Saver Foundation, gbogbo iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe, àwọn opó, àwọn ọmọ òrukàn, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ aláìní, òun ni à ń ràn lọ́wọ́. Àsìkò owó jẹ oníkálukú náwó tiẹ̀ ni. Even nǹkan tí mo mọ̀ ni, tí mo dẹ̀ mọ̀ tí àti àwọn dókítà náà, personal money wọn ni wọ́n ń ná. Kò kí ń ṣe pé à ń béèrè owó kan láti ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì kan tó jẹ́ pé òun làwọn ń promote. We are not promoting anybody.
Nǹkan tí Sabi Life Saver Foundation wà fún òun náà ni pé legacy làá náà fẹ́ filẹ̀. Nítorí pé táwa náà kí la ṣe, kí la ṣe fún Islam? Ìbéèrè mẹ́ta ni wọ́n béèrè wá léèrè tábàdénú sáré: ipò wo la bá Islam? Kí ni contribution wa? Ipò wo la sì fi lẹ̀ sí? Those are the three questions you should ask yourself. Ipò wo ló bá Islam? Kí ni contribution ẹ̀ towards Islam? Ipò wo ló fi sí? Gbogbo àwọn àfáà yìí náà lọ́lọ́run bí wọ́n léèrè. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Jazakallahu khairan, ustaz mi. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe dáadáa fún yín àti àwọn ṣèkí wa tán pè náà. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Èyí tá à ń sọ yìí náà, ká má fi kò bínú Ọlọ́run. Ní àfikún ọ̀rọ̀ mi lórí ẹ̀, ṣe rí àwọn àáfàá tó jẹ́ wípé wọ́n jáde, àáfàá kan tí orúkọ wọn wà wájú mi níbí báyìí, máa kàn yí ọ̀rọ̀ yẹn ni. Àáfàá yẹn, wọ́n ń pè wọ́n ní Oníkíjìpá. Àáfàá Oníkíjìpá yìí, mo gbébẹ̀rí fún wọn. I respect him. Kí ni reason tí mo fi respect máa yìí? Mo ì máa sọ àwọn bíi méjì mọ́ o. Máa yìí ní number one, Sheikh Asafrula, sorry to use that láti pè wọ́n ní man, Sheikh Sulaiman Oníkíjìpá, tí mi ò bá ṣe mistake. Mo wo fídíò wọn kan nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ wípé mo ṣẹ̀ṣẹ̀ gba Islam, tẹ́sẹ̀ mi ò tí ì délẹ̀, tí mo dẹ̀ ti wá ń gbọ́ àwọn lectures lóríṣiríṣi. Kódà gan àwọn lecture àwọn Malam Yusuf, ó pẹ̀lú nǹkan tí ẹsẹ̀ mi fi rinlẹ̀ nínú Islam. Lecture Alfa Jamiu Adégúnwà, ó pẹ̀lú nǹkan tẹ́sẹ̀ mi tó fi rinlẹ̀ nínú Islam. Kọ́lọ́hún Allah subhanahu wa ta'ala kó bá mi ṣe dáadáa fún wọn. Àwọn lecture Sheikh wa Imran Eleha, Dr. Alaro àti àwọn pọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn tó jẹ́ pé mò ń gbọ́ lecture wọn tí mo fi tẹ́sẹ̀ mi tó túbọ̀ fi mo kí ni mo fẹ́ fàyọ nínú ti Sheikh Oníkíjìpá ni wípé ìgbà tí mo gbọ́ lecture yẹn, ó mú mi sá fún lecture wọn di bí mo ń bá yín sọ̀rọ̀ yìí, torí lecture yẹn ó já mi láyà, ó bà mí lẹ́rù wípé báwo lèèyàn fẹ́ ṣerú nǹkan báyìí. Àwọn mùsùlùmí tá à ń pè lólóògùn tẹ́lẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn àáfàá wọn la máa ń rí ládùúgbò wà á rí bọ́n ṣe máa ń gbé kíní tó fi máa ń jó àwọn bíi kòkò kéékèèké yẹn, bíi neighbor náà jẹ́ sí wa. Tá a bá wà nínú ilé wa lókè bá a máa rí nǹkan tó ń ṣe nínú compound tiwa. Àwọn náà ń lo the whole compound yẹn. Àáfàá tí mò ń sọ yìí, èèyàn rí lè rí àṣírí àwọn àáfàá yẹn. Ìyẹn ló ń fà á tí ó jẹ́ pé àwọn ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi, ó yìí máa ń fi wọ́n ṣe, ó yìí máa ń ṣe ẹ̀yẹ títí dèyìn lé ní pé àwọn wo nìyẹn, ẹ̀sìn Islam tó gbà, torí pé àwa mọ̀ ọ́ mà ní àwọn tó jẹ́ pé wọ́n ní nǹkan lábẹ́ kínní, ṣé wọ́n yàtọ̀ sáwọn babaláwo ni? But afa Sheikh Oníkíjìpá, àwọn lecture tó ń ṣe nígbà yẹn wípé tẹ bá mú kinní kan, tẹ bá jomọ́ kinní kan, bí o bá ṣe lè lówó, wọ́n ṣàṣe gbogbo àwọn kinní yẹn, wọ́n ṣe gbogbo lecture yẹn ńgbà yẹn. Ó mú mi jìnnà sí anything lecture wọn. But ibi tí mo ti wá respect wọn, tí mo ti gbé orí, tí mo ti bẹ́rí fún wọn ni wípé no, Ọlọ́run nìkan ló mọ ẹni tó máa wọ àlùjọ náà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ta iná yìí, ẹ̀yin gan pàápàá gan, ẹ ṣẹ̀kẹ̀ ọ̀rọ̀ ara yín. Èmi ò support anybody o, mi ò support anybody, mi ò support anybody. Onísùnà náà lèmi náà, kò ń ṣe pé bóyá mo wá ń sọ, but tí o bá rí nǹkan tó bá bó ṣe yé mi sí lèmi ṣe ń sọ yìí, ó lè yé ìwọ ju èmi lọ. Ìwọ náà bọ́ta kó ṣàlàyé tiẹ̀, kó lórí péèjì ẹ láti fi ṣàlàyé, ọ̀ kó pè wọlé kájọ debate. Irú àwọn tó ń pè wọlé yìí sí bí debate náà àìló bí for 5 minutes. Àwọn sọ tiwọn, èmi náà sọ ti èmi náà, bọ̀rọ̀ wá papọ̀. Tí wọn náà bá mọ̀ pé orí nǹkan kan nínú àwọn nǹkan tí mo sọ tó ràn, you can call. WhatsApp number wa, òun ló wà lójú screen níbẹ̀ yẹn, òun ló wà lójú amóhùnmáwòrán yẹn. Kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa. Nǹkan tí mo ṣe wá respect Sheikh ni pé ẹ wo bọ́n ṣe wá ń bú Sheikh yìí láti ọjọ́ yìí, ẹ wo bọ́n ṣe ń kàfàrà Sheikh Oníkíjìpá yìí, kò fún anybody ní single èsì, because nígbà yẹn ó lè jẹ́ pé ẹ ló ṣe lecture yẹn.
Àwọn náà dẹ̀ lè ní nǹkan tó jẹ́ wípé wọ́n fi back ẹ̀ tó tí ẹ̀ táwọn sure lé lórí wípé nǹkan tí mo fi back ẹ̀ yìí o, ó mú mi dọ́dọ̀ Ọlọ́run. Ó wá kù sí ìwọ ẹlòmíì lọ́wọ́ láti lè wo wípé lecture ìgbà tèmi ni mo gbọ́ lecture yẹn ń sìn, bóyá ẹ̀ẹ̀mejì ni mo gbọ́ lecture máa yẹn rí láyé mi látọjọ́ mo ti gba Islam, ẹ̀ẹ̀mejì tí mi ò dẹ̀ gbọ́ mọ́, tí mo tó dẹ̀ jẹ́ pé lecture wọn gan lè ti wà pa ju bíi 10 years ago tá à ń sọ yìí lọ. But torí nǹkan tí mo gbóngbà yẹn, òun ló mú mi sá. But láti bíi ọdún kan, ọdún 2 tí mo ti wá ń gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ sí wọn lórí online, kéèyàn má tiẹ̀ lè wá gbọ́ méjì, mẹ́ta, mẹ́rin tí máa yẹn máa fi dìde, tó máa fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ipá níbi tẹ́ ẹ bú mi dé yìí, níbi tẹ́ ẹ ṣépè fún mi dé yìí, káwọn in short, tó bá jẹ́ pé báwa mùsùlùmí náà la ṣe pọ̀, la ṣe bẹ̀rẹ̀ sí ní gbà fọ́lọ́run, tó gbà fọ́lọ́run, tó dẹ̀ ń kọ́ àwọn, ẹ jẹ́ kí oníkálukú kọ́ àwọn followers ẹ̀ ní nǹkan tó bá mọ̀ wípé nǹkan tóun ní ẹ̀rí fún nìyẹn. Irú máa yẹn ń sìn, ó ṣà ń gbọ́ gbogbo àwọn followers, sorry to say, sheik yìí ń sìn, àwọn followers wọn, ó ń gbọ́ gbogbo nǹkan tó ló ń sọ fún wọn lórí Facebook. Ó wá kù sí wọn lọ́wọ́ láti choose. A ní ìdá ti tẹnu mọ́ nǹkan kan for good 5 years, 3 years, 2 years, 1 year. Program tí mò ń ṣe, mi ìṣẹ̀ṣẹ̀ ṣe topic lórí ọ̀rọ̀ fake afa, fake pastor rí, but tí n bá ṣe, mo lè má ṣe ju episode mẹ́ta lọ, máa mẹ́nu kúrò ńbẹ̀, máa sún síwájú láti lè lọ sí àwọn nǹkan míì táwọn èèyàn máa gain nǹkan kan, tá máa jọ gain nǹkan kan ńbẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo sheik yẹn, ẹ wo irú ìgbàgbọ́ tó wà nínú wọn. Ṣé wá rí àwọn tó wá ń kàfàrà àwọn wípé wọ́n máa wọná, máa wọná? Ẹ jẹ́ ká jọ gbé, ẹ jẹ́ ká aláwọ̀ alam bí ọ̀rọ̀ èèyàn kan á ní àwa náà alam, àwa náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ká gbé àwọn tó ń ṣépè ní ojoojúmọ́ yìí, tó ní àáfà yìí sọ, ta ló tiẹ̀ mọ̀ nínú yín bóyá àáfà yìí ti wá túbá? Ta ló mọ̀ nínú yín bóyá àáfà yìí ti dẹni tọ́lọ́hun gan yọ́nú sí? Allah subhanahu wa ta'ala ní ká má wàá kọ̀rọ̀ ara wa. Àwa mùsùlùmí ìsìn á bẹ̀rẹ̀ sí ní dẹni tó jẹ́ wípé afẹ́ lè lọ́ọ́ máa dúró sójú wíńdò máa wo kí ló ń jẹ́ ń bẹ̀. Ìyẹn ìkan. Bẹ́ẹ̀ náà ni bàbá lówòrò náà nìyẹn. Ṣàmánì kò tún sáwọn àáfà tó dáa ni. Ẹ wo bàbá lówòrò yẹn, ẹ wo nǹkan tó náà sọ wípé wọ́n fi kinní kan dí kinní kan kinní kan. Ẹ wo gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ látọjọ́ yìí, ká má rí èèyàn kankan láti lè bọ́ síta láti lè dá wàhálà náà sílẹ̀. Ẹ wo fídíò tá a wò yìí ń sìn wípé tí èèyàn kan bá ṣe wáàsí, mú èyí tó bá da nínú ẹ̀, èyí tí ò bá da fi sílẹ̀. Àwa kọ́ la máa change ayé. Wáàsí tiẹ̀ kọ́ ló máa change gbogbo ayé. Ó máa gbìyànjú ni, ẹ̀dá ń gbìyànjú ni. Àwọn bàbá yìí tó dẹ̀ jẹ́ wípé ó ti ṣiṣẹ́ ribiribi nínú ẹ̀sìn Islam, kọ́lọ́run kó ṣàforíjì fún wa. Bẹ́ẹ̀ náà ni bàbá ìmáàmù Ọ̀fà. Ìmáàmù Ọ̀fà, àwọn gbé sọ́wọ́ gẹ́gẹ́ bíi wípé òkè nǹkan tí mo choose leléyìí o, gẹ́gẹ́ bẹ́mi náà tó jẹ́ wípé nípa ọ̀rọ̀ obìnrin ló mú mi láàyò, nípa ọ̀rọ̀ káàtólé òun ló jẹ mí lógún, nípa ọ̀rọ̀ kí n múnú èèyàn dùn òun ni òun ló máa ń mú orí mi wú, nípa ọ̀rọ̀ kí èèyàn tiẹ̀ lóun gbé problem, òun ní problem kékeré, ó wá pè mí gbà ẹ báyìí báyìí báyìí, kódà máa gbìyànjú, máa tún pe àwọn èèyàn, máa tún refer àwọn lọ sọ́dọ̀ àwọn èèyàn pé gbọ́ ẹni báyìí báyìí. Èmi tí máa lọ sí Nàìjíríà tí ò ń ṣe èèyàn kan, tí ò ń ṣe èèyàn méjì nínú àwọn tó jẹ́ pé wọ́n máa ti gbé ọ̀rọ̀ wá sórí program wa báyìí, tí máa lọbẹ̀, tí máa pè èèyàn sẹ́yìn láti lè jẹ́ pé báwo la ṣe lè ṣe àtúnṣe. Ẹni tí mi ò mọ̀ rí, tí ò sanwó fún mi, èmi gan ni máa tún náwó ara mi. Àìmọye èèyàn tó jẹ́ pé ẹ máa bẹ ọkọ lọ́tọ̀, ẹ máa bẹ ìyàwó lọ́tọ̀. Irú nǹkan tí bàbá ìmáàmù Ọ̀fà yìí náà táwọn náà ń ṣe náà nìyẹn. Ọ̀rọ̀ obìnrin kan ń ṣe lecture nípa ọ̀rọ̀ olóbìnrin, ọ̀rọ̀ olóbìnrin bí lè máa ṣe dá. Ìgbà tó jẹ́ pé nǹkan tó yàn láàyò nìyẹn, a tún bẹ̀rẹ̀, a tún bú bàbá oníbàbá, a tún yín sọ̀ tí bàbá yẹn ò dáhùn. Báwo la ṣe máa sọ pé àwọn àáfà tó dáa ọ̀hún sí ní Nàìjíríà? Ó ìwà náà, because irú àwọn àáfà tí mo dárúkọ wọn yìí, ó yẹ àwọn náà ní àwọn followers, and I'm very sure, I'm pretty sure pé wọ́n máa warn àwọn followers wọn pé no, no, ẹ jẹ́ ká fa gbogbo nǹkan lọ́lọ́run lọ́wọ́. Ẹni tó ń dẹ̀ fà lọ́lọ́run lọ́wọ́, Ó worst ju pé kán sọ kó nítọ̀hún yẹn kó ṣẹ́ èpè fún ẹ wípé báyìí ló ṣe máa rí, torí ò mọ̀nà tọ́lọ́run máa gbà láti mú ẹ. Gbogbo yẹn ló fà á sìn tó fi ń jẹ́ pé a ti ń rí àwọn àáfà tó jẹ́ pé wọ́n ti ń wá sórí social media ń sìn tó wá ń sunkún, because àníyàn yín, àníyàn oníkálukú yín, ilé ayé yìí náà lẹ máa ti jèrè iṣẹ́ ọwọ́ yín. Oníkálukú láti yẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ wò. Tá a bá sọ pé àáfà 80% ní Nàìjíríà ò dáa, ẹ wo gbogbo àwọn nǹkan tá à ń sọ látẹ̀kàn yìí. Aṣáára àwọn sheikh sheikh tó jẹ́ wípé ilé àwọn tó ń pè lẹ́lẹ́bọ, ibẹ̀ náà ti ń gba envelope. Àwọn tó ń pè lẹ́lẹ́bọ yìí, àwọn ló ń mú ní ọ̀rẹ́ àyò. Ẹ̀yin náà dẹ̀ lẹ máa bọ́ síta, lẹ máa ṣépè fáwọn Christian. Ẹ̀yin lẹ máa ní tó bá gba Islam, wọ́n máa wọná ni. Ẹ̀yin lẹ pé àwọn Christian, ẹ̀yin lẹ pè wọ́n lẹ́lẹ́bọ, àwọn náà dẹ̀ lẹ mú lọ́rẹ̀ẹ́ àyò yìí. Ẹ̀yin sheikh tẹ ló ń lọ síbẹ̀ náà, tẹ ló ń gba envelope wá rèé. Kí lẹ fẹ́ sọ fáwa ọmọ ọjọ́? Kí lẹ fẹ́ sọ fáwa tá à ń rí yín? Àwọn aṣọ wo lẹ tẹ́ sílẹ̀? Àwọn àpẹẹrẹ wo lẹ fún wa? Àwọn àríkọ́gbọ́n wo gangan lẹ ní ká wò lá nínú àríkọ́ṣe yín? Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń preach, nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ̀ follow ẹ̀. Àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ kàn ń sọ ọ̀rọ̀ ni, ẹ padà láti wò wípé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn ń jẹ́ ẹ̀ mú lò. Kò gbà mí lẹ́nu láti sọ, bọ̀ mo kàn fẹ́ sọ náà ni wípé most nínú àwọn àáfà tó wà ní Nàìjíríà, including àwọn tó wà nílùú òyìnbó gan, most nǹkan tó ń preach on follow ẹ̀. Nǹkan míì lẹ́ ń preach fún wa, nǹkan míì lẹ́ ń wù níwà. Ẹ̀yin lẹ ní ká má jà, ẹ̀yin lẹ ní ká má dà lúrú, ẹ̀yin lẹ ní kó má bàjọba jà kán, ẹ̀yin gangan lẹ gbéjà sílẹ̀ ń sìn. Ọ̀rọ̀ wípé wọ́n tẹ yẹ̀pẹ̀, wọ́n tẹ yẹ̀pẹ̀, ẹ wọ́n tún sọ yẹn náà, wọ́n tún ti sọ́ dogun. Eléyìí ń bẹ́lẹ̀ ìjà, tọ̀hún bá tọ̀hún jà, social media ń lọ. A ní tí ò bá jẹ́ wípé Allah subhanahu wa ta'ala ó ti ṣàánú àwọn èèyàn kan ní tó tán gba Islam ni, wọ́n máa fi in short gan, wọ́n máa ṣìjáàbù sọnù nípa níbi táwọn bá dé. Àwọn tí ẹ wo nǹkan tí àwọn àáfà tán pè wọlé yẹn, ẹ wo nǹkan tán sọ, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Christian ló fẹ́, wọ́n dẹ̀ ti jọ ládéhùn bọ́. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Irú àwa tá à ń sọ̀rọ̀ yìí gan, tí ò bá jẹ́ pé Ọlọ́run ti fi ọ̀nà yìí, ó ti fi wọ̀n wá ni, ṣé èèyàn ò ní sọ wípé ṣé nǹkan yìí, ṣé nǹkan mi ò dẹ̀ sí ní chelsea tẹ́ni kí n wá ṣe náà lélẹ̀ bọ́. Èèyàn ti rí wípé kò ń ṣe Islam. Máa ń sọ fún àwọn èèyàn bíbá pé Islam kọ́ ló ní kó lọ kó àwọn èèyàn lọ pààyàn, Islam kọ́ ló kọ́ wọn níṣẹ́ kínní o. Ìgbà tẹ́yìí ní ó ní bọ́n ṣe máa ń pèèyàn sínú Islam. Ṣé nǹkan tẹ̀ ń ṣe, iṣẹ́ ẹ̀ ń pèèyàn ni tàbí ẹ̀ ń léèyàn? Ó ti wá di kákọ̀sí tó everybody ló ti ní set tiẹ̀ ń sìn. Gbogbo àwọn àáfà lóríṣiríṣi, gbogbo wọn náà ló ti wà lórí. Àwọn tó tún wá sponsor tó wá ti pọ̀ ń sìn. Ẹ sponsor láti ní báwo la ẹ fẹ́ kọ́ school fún àwọn ọmọ mùsùlùmí tó jẹ́ wípé school tán ní ládùúgbò yẹn gan, bóyá bíi méjì mẹ́ta ni. Ẹ jọ sowọ́pọ̀ pé báwo lẹ fẹ́ lọ wá kànga fún wọn. Ẹ jọ sowọ́pọ̀ pé àwọn tó ń ṣe charity, báwo la ẹ fẹ́ gbé Islam, báwo la ẹ fẹ́ gbé lárugẹ. Bọ̀ àwọn tó máa búyàn ń sìn, àwọn ló sowọ́pọ̀ fún sìn, tá a máa rí àwọn tó máa pè wípé ẹ má worry, a máa fowó sínú account yẹn láti fi sponsor yín. Ẹ ọ́ deserve èpè, ó yẹ kẹ́ túbọ̀ ṣépè fún wọn ni. Subhanallah, adẹ ní mùsùlùmí jọ ní gbogbo wa. Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Àti súnà àti sufi àti sunni àti tìjàníà àti kọ̀dìríà àti naspat, gbogbo anything tó bá jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ṣèkẹjà, ẹbẹ̀ ẹ ti ẹ̀ wo tiwa, ẹ fi bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká jáwọ́ nínú gbogbo eléyìí. Gbogbo náà ni mo sọ níjẹta, gbogbo ìgbà àwẹ̀ kò sígbà tó lọ àwọn sheikh ńlá, àwọn sheikh ńláńlá lára láti lè má fa wàhálà, láti lè má dá wàhálà kan sílẹ̀ tó máa jẹ́ ṣebí kan láì play yìí. Ẹ jẹ́ ká play mi, engineer, ká play the last one. Àwọn èèyàn ló ń ṣe lecture yìí náà. Tá bá nírú àwọn eléyìí lọ́pọ̀lọpọ̀ ní Nàìjíríà, Islam náà ó máa rí bí mẹ́sẹ̀ sí dáadáa ní Nàìjíríà náà. Àwọn Áfíríkà náà lélẹ́yìí náà, òun ò ṣáà ń ṣe Arab, kò ṣáà ń ṣe láti Saudi ló ti wá, ibì kan náà lòun náà ló ti kọ́ ẹ̀kọ́ ẹ̀ náà. Ọlọ́run nìkan ló mọ ẹni tó ń sìn wá. Wá gbé àwa wọ ṣọ́ọ̀ṣì àti fún ọ̀já láti bá ẹni tó lo ìjáàbù jà. Ṣé ọ̀rọ̀ yẹn ló ń bá wa sọ? Ọ̀rọ̀ ìjà ẹni tó lo ìjáàbù ń sìn, ṣóun ló kàn? Ẹnjíníà, jẹ́ à play the video, ká play video kejì, ká tètè parí nǹkan tá à ń ṣe kíákíá.
Kò sí volume ńbẹ̀ o, kò ju 1 minute lọ.
Go out of your way to say sorry even when you are not wrong, if that is what is going to solve the problem. Because Allah will write it next to your name. Sometimes we are not wrong, but we have a dispute. The brother is being stubborn. You go out and say, "Look, my brother, I'm sorry. It's okay, no problem. You are my brother. Let me hug you. I don't have time, really, and I don't have space in my heart for this enmity." Enmity actually makes you sick. It makes you unhealthy. It gives you a burden on your shoulder. So we ask Allah subhanahu wa ta'ala to open up our
Ṣe gbọ́n sìn, ká go out of our way láti lè sọ wípé a sorry fún sheikh ẹgbẹ́ wa, kó má jẹ́ followers ẹ, kó má jẹ́ ìjọ kan náà lẹ́jọ́ wa, kó jẹ́ pé bóyá Tìjàníà ni, Ọ̀kọ̀dìríà ni, or whatever níà ni. Ó sọ tiẹ̀ tàbí wọ́n wá sọ pé wọ́n sọ̀rọ̀, ok, ah sheikh, ah sheikh, ah, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, ká dẹ̀ continue, ká fi tí máa ṣàríkọ́gbọ́n. Gbogbo àwọn bàbá alágége tẹ̀ ń sọ yìí, àwọn gbogbo àwọn sùmùrà, àwọn bàbá àgbàlagbà tó wà nínú àwọn ìjọ yìí tó jẹ́ pé àwọn làwa fi ń ṣe yẹ̀yẹ́ lọ́jọ́ títí òní, àwọn nǹkan táwọn jà fún nìyẹn, àwọn nǹkan táwọn ṣe nìyẹn. Tó bá yẹ, ẹ máa sọ pé obìnrin kò yẹ kó sọ̀rọ̀ nínú ẹ̀sìn yìí, obìnrin ò allow láti sọ̀rọ̀. Àwọn ẹlòmíì máa ń text ẹ̀ sí mi, obìnrin ò allow láti sọ̀rọ̀. Why tó wá sórí page mi? Why tó ìgbà tó ti rí kóbìnrin ni, why tó click ẹ̀? Ó ní ìdá tí máa send message sí mi kóbìnrin, obìnrin ò tọ́ láti. That is your own choice. Ìwọ òde fèmi àtọlọ́hun tèmi sílẹ̀. Ṣé mi lobìnrin tí máa kọ́kọ́ sọ̀rọ̀ ni? Ṣé èmi ò ṣáà lé mi àáfà? Ẹ ṣáà lóbìnrin tó jẹ́ àáfà ní Nàìjíríà. Lọ sórí YouTube náà, lọ wo àwọn obìnrin tó ń kó tó jẹ́ pé àáfà làwọn, àáfà tún ni wọ́n. Èmi ò lé mi àáfà ń sìn, àwọn obìnrin tó jẹ́ àáfà, because irú àwa ń sìn tá a bá sọ̀rọ̀ ń sìn gan, àwọn òṣè, àwọn ọkùnrin tó fẹ́ sọ̀rọ̀, àwọn sheikh tó fẹ́ sọ̀rọ̀ náà, kí ló sọ fún wa ń sìn? Aṣáàrò obìnrin tó challenge ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó lọ bá ànábì tó rojọ́ ọkọ ẹ̀ fún náà, tó dẹ̀ sọ wípé ẹjọ́ tóun wá ròyìn ànábì ò dáadáa, òun ò wá bá ànábì láti wá rojọ́ fún Ọlọ́run, lòun wá fẹ́ lòun wá fẹjọ́ sùn Ọlọ́run dẹ̀ torí ẹ̀ sọ àyà kalẹ̀. Ó yẹ kán pa obìnrin yẹn nìkan ní ẹnu obìnrin rọ̀rọ̀ nínú Islam. Wáyé tó fẹ́ lọ bá olórí tó fẹ́ sọ̀rọ̀, tàbóbìnrin tó wà nínú mosque tí Umaru tó ń ṣèdájọ́ kan, tóbìnrin náà dìde lójú gbogbo àwọn tó wà ń bẹ̀ wípé ṣé ìwọ ló fẹ́ pa nǹkan tí Ọlọ́run ṣe ní àlàálì, ìwọ ló fẹ́ sọ di nǹkan míì? Wọ́n bá máa sọ lóbìnrin, obìnrin, obìnrin ò àlá, obìnrin ò àlá, obìnrin ò, obìnrin ò. Lóòótọ́ lóòótọ́, wọn ló àwọn kan gbà wípé ohun obìnrin ìhòòhò ni, bẹ́ẹ̀ náà làwọn kan dúró lórí pé ohun obìnrin kò ń ṣe ìhòòhò. Ó wá aláwọ̀ àlà a ní ìdá tí jà lórí eléyìí, ò ní ìdá tí ètì mi lórí ẹ̀. Ìwọ fèmi àtọlọ́hun mi sílẹ̀, ìwọ ṣe lecture fún mi, bọ́rọ̀ ilé ayé ìṣerí nìyẹn. Ìwọ sọ fún mi kò dẹ̀ mẹ́rin ẹ̀ wá ipa nǹkan tẹ́ ń ṣe yìí o, báyìí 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 o, kò wá òkè. Kémi náà dẹ̀ sọ point tèmi náà fún ẹ, kémi sọ ibi tí mo ti rí fún ẹ, ká má ti torí ẹ̀ bára wa jà. Tá bá ríra wa lọ́jọ́ mi, ká sálámọ̀ síra wa. Bọ̀ àwọn ẹlòmíì, àdìsọ́kàn tán ti dìsọ́kàn, nǹkan tó ti kọ́ nílé kéwú wípé obìnrin tó bá ṣerú ẹ̀ mú lọ́ta ni. Obìnrin tí ò bá ti follow nǹkan ọ̀, bóyá ẹlẹ́sìn tí ò bá ti gba ọ̀nà tí ẹ kàrá ẹ báwo náà ṣe máa ń pẹ́ ẹ sọ wípé ó máa wọ náà ni. Akàndẹ̀ ń pín náà fúnra ara wa ni. Inú purse everybody ló wà, ó mú jáde níwọ iná ló máa wọ̀, ìwọ náà ò ní wọ náà, ìwọ ìsàlẹ̀ náà ló ń lọ. Subhanallah, àdẹ̀bẹ̀rù Ọlọ́run. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa, ẹ kó máa ṣì wá lọ́nà àwa tá ti mọ̀nà, kó túbọ̀ fẹsẹ̀ wa sójú ọ̀nà yìí. Gbogbo àwọn tó kù díẹ̀ kù díẹ̀ fún, kọ́lọ́run túbọ̀ bá wa fi ẹsẹ̀ wọn, kọ́lọ́run bá wa fi múlẹ̀. Ẹ àwọn sheikh wa àti brother wa náà la máa pè wọ́n, torí wípé ẹ brother nínú Islam náà ni tán láwọn fẹ́ máa mú ìdàrìn ibi táwọn bá ti bára wọn káwọn máa gbórí sílẹ̀. A máa bẹ̀ yín, a máa rọ̀ yín. Tá bá rí ẹni tó mọ̀ wọ́n tó rán dárúkọ wọn, wọ́n dẹ̀ dárúkọ ìjọ táwọn ń lọ, wọ́n dẹ̀ dárúkọ ipò táwọn wà nínú ìjọ yẹn, please, ẹ jẹ́ káwọn èèyàn bá wọn sọ̀rọ̀, kán yé ogun jà. Á ní ìdí ogun èyí táwọn Boko Haram tán dá sílẹ̀ ní Nàìjíríà, òun ló lọ lọ́hùn yẹn. Another ogun tún leléyìí ń sìn, another ogun òun tún leléyìí ń sìn. À ní ìjà tí bára wa jà. Àwọn méjì tó ń jà yìí ń sìn, súnà làwọn méjèèjì ń sìn. Onísúnà àti onísúnà kan tó ń pera wọn ní pé iná ló máa wọ̀, ẹ Ọlọ́run máa ṣe kinní kan kinní kan fún ni. Súnà eléyìí ò tún ṣe pé bóyá onísúnà àti oní tìjàníà o, súnà làwọn méjèèjì tó ń jà yìí sí, tó tún ṣìdí ara wọn síta.
Tó ń ṣépè ńláńlá ńlá fúnra wọn. Àbí Allah subhanahu wa ta'ala kó fi wá mọ̀nà. Please, brother wa àti sister wa, ibi ìbàlẹ̀ la máa dúró sí lọ́jọ́ títí òní. Èyí tó bá jẹ́ṣẹ̀ ń bẹ̀, àbí Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì púpọ̀ fún wa nílé ayé àti lọ́run àti lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkíámọ̀. Èyí tá a bá sọ ń bẹ̀ tó bá kù díẹ̀ káàtó, àti ọ̀dọ̀ wa ló ti wá. Èyí tá a bá wá sọ náà tó bá wá ṣe kòńgẹ́ ojú bóyá yẹ ká sọ, àtọ̀dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala ló ti wá. Kọ́lọ́run má fi eléyìí kó má fi ṣèdájọ́ aburú fún wa nílé ayé àti lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkíámọ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo ẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Ẹ̀yin brọ́dà mi àti sísà mi tẹ́ ẹ̀ ń wò wá, ẹ bá nǹkan táwa ń pariwo nípa ẹ bá wa dá sí ọ̀rọ̀ charity. Ẹ à ní kán sponsor program wa. Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ikọ́ Ọlọ́run náà ló gbé kalẹ̀, Ọlọ́run náà ló ń bá wa sponsor ẹ̀. Bọ̀ àwọn aláìní, àwọn ọmọ òrukàn, àwọn ẹlẹ́hà, àwọn single parents tá a fi nǹkan yìí tá a fi ń ṣàánú fún, àwọn nǹkan tá à ń kó lọ láti Nàìjíríà láti lè lọ wá fún wọn, òun ní nǹkan tí àwa gbé sọ́wọ́ tá à ń ṣe. Ẹ bá wa dá sí i. Èló la béèrè every month? Àjọṣe ni orúkọ wa máa jọ wà nínú àkọọ́lẹ̀ wípé àjọ ń ṣe nǹkan yìí ni. Kọ́lọ́hún kó má dàlú wa láyà, kọ́lọ́hún kó jẹ́ ká rí èrè ẹ̀gbà nílé ayé wa àti lọ́jọ́ gbèǹde àlìkámọ̀. Àwa bí Allah subhanahu wa ta'ala, àrọ́mọdọ́mọ wa kọ́lọ́ má jẹ́ gbégbá bára. Àwa táwa àwọn tá à ń ṣe fún yìí náà, àbí Allah subhanahu wa ta'ala káwọn náà lè ṣe fún àwọn èèyàn, kó má dúró sójú kan. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run. Account number wa ní Nàìjíríà ní UK ń bíbá, òun ló wà lójú screen yìí. Bóyá ẹ̀yin tẹ́ ti ní tẹ́lẹ̀ tàbí ẹ̀yin tẹ́ fẹ́ join wa láti máa darapọ̀ mọ́ wa, ₦1,000 la béèrè ní every month pé ká fi jọ fọwọ́sowọ́pọ̀. Àwọn ẹlòmíín fi nǹkan tó ju bẹ́ẹ̀ lọ sí o. Aró ní 10,000, aró ní 5,000, aró ní 3,000, kódà gan aró ní 2,000 gan pàápàá. Bọ́lọ́run bá ṣe gbàdúrà oníkálukú wa sí náà ni. Kọ́lọ́run kó má dojú àdúrà tiwa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa ní support lórí ọ̀rọ̀ charity náà. Ilé àtọ̀nà wa ò ní dojúrú. Gbogbo nǹkan tá à ń báyàn sọ tó ń dùn wá àti èyí tá àti ẹ̀ lè bá àwọn èèyàn sọ, àbá àánú Ọlọ́run ọba pàdé lórí ẹ̀. Àwa ní fi ẹrù wa sébùté ọ̀nà. Ọlọ́run á jẹ́ agúnlẹ̀ ayọ̀. Islam yìí èṣù onígbà lọ́wọ́ wa. Àbí Allah subhanahu wa ta'ala kó jẹ́ ká rí salam salam yìí ṣe déwájú Allah subhanahu wa ta'ala, kó wá ka àwa náà mẹ́ni tó máa fi ọwọ́ ọ̀tún gba certificate. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo, la hawla wala quwwata illa billahi al-azim. Ìpàdé wa di ọjọ́ Friday nìyẹn. A ní program ní next Friday and Saturday. 2 days la máa fi máa ṣe ní every week nísìnyí, but màá máa sọ, màá máa fún wa ní notification láti lè jẹ́ ká máa mọ ọjọ́ tó máa jẹ́. But tá a bá ṣe program báyìí, màá try láti máa sọ́nà. Ó di Friday and Saturday ká tó tó ṣe program, inshallah. Kọ́lọ́hún má sọ wípé òkú ló ń sọ̀rọ̀, kọ́lọ́hún kú sọ wá ju ìgbà náà lọ. Èmi ní tí ní tòótọ́, Dr. Zabi Sanusi, Ayaba Sanusi nínú UK ní ìlú Newcastle. Kọ́lọ́hún kó gbàdúrà wa, kọ́lọ́hún má ti wà lójú. Gbogbo wa pátápátá ni mo kí wípé asalaamu aleykum warahmatulahi wabarakatu. One love gbogbo lé. Ẹ̀yin tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin tẹ́ máa wò later, please and please and please, àforúkọ Ọlọ́run Allah subhanahu wa ta'ala la fi bẹ̀ yín pé ẹ jẹ́ ká share kí àwọn ẹlòmíì tán mọ̀ nípa ẹ̀ kán lè kọ́gbọ́n bẹ̀ ni. Ẹ jẹ́ ká share ká lòmíì tí ò mọ̀ nípa ẹ̀ kó lè gbọ́, kán lè mọ nǹkan tó really really ń ṣẹlẹ̀, tàbí ẹni tó ti gbọ́ kó tún sọ fẹ́ni tí ò gbọ́. Òun lọ̀rọ̀ share wà á ní ìdá àti sanwó lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé a wà lórí YouTube náà nìyẹn. YouTube account wa wà ńbẹ̀, Zabi Sanusi lórí YouTube. Àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ bá pàdé lórí YouTube. Tẹ́ bá wá lórí YouTube náà, ẹ subscribe so that anything tá a bá tún upload síbẹ̀, ẹ lè máa rí notification. Kọ́lọ́run kó ṣe dáadáa fún èmi àti yín. Ọlọ́run á gbàdúrà wa. Kẹ́dẹ̀ tí wàá bá wa tẹ like náà lórí Facebook tá a ti ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá ṣe tẹ like, ẹ tẹ follow, so that tẹ bá tẹ follow yẹn, ó máa ń ní guarantee ju like lọ gan láti lè máa jẹ́ kẹ́ máa rí notification tá a bá bẹ̀rẹ̀ ẹ̀ program. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Subhanaka allahumma wa bihamdik, washhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. One love gbogbo ilé. Assalamu alaikum.